Jọba láàrin àwọn pásítọ̀, tálàfíà jọba láàrin àwọn oníṣẹ̀ṣe, ilẹ̀ Yorùbá máa dàbí kò ní dà? Ẹ bá mi kọ sí comment section. Ogun tó ń ja ilẹ̀ Yorùbá, ó máa ṣe àbí kò ní ṣe? Tí àwọn mùsùlùmí jákèjádò gbogbo àgbáyé tó bá fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n bá wa pé Aláò, wọ́n bá wa fọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, Olódùmarè á gbọ́ o. Tí àwọn pásítọ̀ tó bá fìmọ̀ ṣọ̀kan, tí wọ́n wá rere fún ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé àsìkò tó yẹ kó fi máa wá rere fún ilẹ̀ Yorùbá, wọn ò máa fi bára wọn jà. Ẹjọ́, ṣé tó bá pẹ́ lọ́wọ́, ṣé kò ní gbọ́? Same thing àwọn oníṣẹ̀ṣe náà, tí wọ́n bá fìmọ̀ ṣọ̀kan, tí ò sí jà láàrin wọn, tó jẹ́ pé àsìkò tó ní wọn ò fi jà, wọn ò fi fa wàhálà, wọn ò fi máa ro ibi síra wọn, tó bá pẹ́ Olódùmarè fún ilẹ̀ Yorùbá, ó máa gbọ́, ó máa gbọ́. So ìdí nìyẹn tẹ̀mí ṣe máa ṣe kíni tí máa ganu sí. Ó kọ́ ẹ pé gíganu mi sí mi sìn ẹ máa tún change method, because mo ṣẹ̀ṣẹ̀ wá rí wípé bó ṣe wọn Ọlọ́run ló ń ṣiṣẹ́. Àkọ́kọ́ náà, ẹ bá mi hashtag Baba Akéwùgbà Gold. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Baba Akéwùgbà Gold. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe, tẹ́ wo fún wọn ní o, kì í ṣe cut and paste táwọn èèyàn lọ paste o, kì í ṣe cut and paste o. Tẹ́ bá wo full video tí mo ṣe, ẹ rí wípé mi ò bú Bàbá Akéwùgbà Gold nínú ẹ̀. Alájà Kaola gan ni mo sọ̀rọ̀ sí, tí mo pè wọ́n ní asọ̀rọ̀ sọ́bótò, tí mo ṣe kí ni, tí mo pè wọ́n ní asọ̀rọ̀ sọ́bótò. Mo dẹ̀ sọ̀rọ̀ kan ní ìjọ yẹn. Ohun tó túbọ̀ wá jẹ́ kí inú mi dùn láti tún wá ganu sílé ni wípé àwọn point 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 tí mo sọ nínú program tí mo ṣe ní ìjẹta yẹn, ìjẹta náà kan la ṣe program yẹn àbí ìjẹrin? Tí ìjọ tí mo ṣe program yẹn, níjọ́ tó ti Alájà Kaola mọ́lé, ìjẹrin, ó ti dìjẹrin báyìí. Àwọn point point tí mo sọ bẹ́ẹ̀, Bàbá Akéwùgbà Gold ṣe program lánàá, àwọn point yẹn dẹ̀ jáde nínú gbogbo ọ̀rọ̀ wọn. Màá dẹ̀ play ẹ̀, gbogbo wa máa gbọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n wo full program tí mo ṣe yẹn, tó jẹ́ pé cut and paste, níbi tí mo sọ wípé wọ́n mọ̀ọ́mọ̀ lo bàbá yẹn láti fi mú Alájà Kaola ni, wípé because without Akéwùgbà Gold, wọn ò lè mú Kaola. Kaola dẹ̀ lọ́ta tó pọ̀. Ṣé mi tí mo sọ̀rọ̀, ṣé mi ò lọ́ta ni? Ta ni ò lọ́ta? Kò sẹ́ni tí ò lọ́ta. Ọ̀tá tí ò kàn ní dẹ́yìn lẹ́yìn wa, tó máa sọ pé níjọ́ tá bá wọ sàárè kóhun tó dẹ́yìn ní kó lọ má jẹ́ ká ní. So ibi tí mo ti wá sọ àwọn yẹn wípé ìkà ni wọ́n, kíní kan kìnìún ìyẹn làwọn èèyàn cut, tọwọ́ bẹ̀rẹ̀ sí ní post káàkiri, which I'm not against that. Èmi ṣáà mo sọ̀rọ̀ ńbẹ̀. Èmi tí mo dẹ̀ sọ̀rọ̀ kẹ̀dẹ̀ nìyí, mo èmi tí mo rọ social media, ohun tó bá ti fẹ́ káyé gbọ́, tó dẹ̀ mọ̀ wípé tó bá sọ, o ti kọjá yìí ẹ, àbí tó máa regret, máa sọ. Mi ò ìfijọ́ kan regret program tí mo ṣe yẹn. Gbogbo ẹ̀yin Muslim tẹ́ wá ń jáde wípé ẹlẹ́díkẹ́ ó support Kaola, ọlápẹ́ wo full video tí mo ṣe ń jọ yẹn ni o. Tẹ́ bá wo full video tí mo ṣe ń jọ yẹn, ẹ mọ̀ pé mi ò support Kaola. Mo dẹ̀ sọ nínú fídíò yẹn, mo ní láti ilẹ̀ mo máa ń support Alájà Kaola. Mo ní bọ̀ títí mo rí, ó bà mí nínú jẹ́. Ìwọ̀nba àwọn nǹkan tí mo sọ níbẹ̀ tó jẹ́ bíi pé ó lè fẹ́ tẹ́ bá break ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ lè fi ní pé bóyá mo fi sọ̀rọ̀ sí Alájà Akéwùgbà Gold. Ìtara ọgbà ẹ̀wọ̀n ló ṣe èmi. Ṣé tó bá sọ pé ẹ lọ pé bí ti rí wa, ẹni tó bá ti mọ bó ti rí òun ló lè sọ. Bí mo ṣe wà, mi ò lè gbàdúrà ẹ̀wọ̀n fún ọ̀tá mi. Ọ̀tá kan ṣoṣo tí mo ní láyé ìsìn, ṣe sọ fún yín lẹ́nìí kí gbogbo yín gbọ́, ọ̀kan lọ́mọ ni. Bí mo ṣe wá jẹ́ ọ̀tá mi, tó sì jẹ́ pé èmi àti ẹ̀ máa ṣọ̀tá tá máa fi kú, mi ò lè bẹ́ lọ́wọ́ ẹ̀wọ̀n fún, because tí bá gbọ́ pé lágbájá wọlé sẹ́wọ̀n, màá kọ́kọ́ rántí July 1st, ọjọ́ mélòó gbàgbé. Ní ìjọ yẹn tí mo wọnú cell, mo wò báyìí, mo wá wo gbogbo cell yẹn báyìí, mo bá kú sẹ́ẹ̀rì, mo bá jókòó sílẹ̀ lẹ̀ pé ẹjọ́, ṣé mo lálàá ẹ̀wọ̀n èmi? Ẹ dúró náà o, kí ló ṣẹlẹ̀ lẹ́nìí? Bí mo ṣe imagine yẹn pẹ̀lú ẹ̀rín ni o, pé kí ló ṣẹlẹ̀ lẹ́nìí náà? Àwọn DSS wọ́n wá sílé Sunday Igboho. Lady K, mo tún pera mi, Àyọ̀ká lajú, ṣó sùn ni? Ṣó sùn ni? Fóònù mi dà? Mi rí fóònù. Mo ṣe imagine nínú cell nìyẹn o, pé fóònù mi dà? Tí bá sùn, at least fóònù mi, màá rí fóònù mi, màá pẹ́ àwọn ọmọ mi, màá pa àwọn èèyàn mi rí fóònù. Mo wá ń ṣe wọ́nrọ̀wọ̀rọ̀ nínú cell lálẹ́ ẹjọ́ tó kó wa d'Àbújá ni o. Mo wá ń rẹ́rìn, ẹ mọ̀, ó ń ṣe bíbi drama, pé àlá ni àlákọ́. Mo wá ń ṣe wọ́nrọ̀wọ̀rọ̀ nínú cell bẹ̀ pé èmi ẹ̀wọ̀n, èmi ẹ̀wọ̀n. Ó kọ́ dẹ̀kọ́ náà, mo kàn bẹ̀rẹ̀ sí ní kọrin ọpẹ́ ni. Bó tó bá ṣàjẹ́ pé mò ń sùn, máa jí. Mo kọrin títí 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 tí ọlá pé kò ságo bọ̀. Tí bá wo weather nígbà yẹn, á ti wà bí aago 2 sí 3 òru, torí ó pẹ́ kó tó mú mi wọnú cell. Apẹ́gọ́ntà láfíà tí wọ́n gbé wa sáyé tí gbogbo ayé rí wa yẹn, wọ́n tún ṣì níbi tó kọ́ lọ kó wa síná, tó tún question wa kó tó wá mú oníkálukú lọ sí cell. Ọkọ̀ àwọn ọkùnrin lọ sọ́dà ground, ọmọ èmi lọ sí cell yẹn straight, lọ́mọ èmi wọ cell lọ. So I was now singing pé tó bá ṣàjẹ́ pé àlá ni mò ń lá, màá jí, màá ṣe, but to God be the glory, mi ò lálàá, ìyá really ni, no be fake. Nígbà tílẹ̀ máa wá mọ́ tó di òru yẹn, mo wọ bedroom wọn lọ, mo kọ́ wọ bedroom yẹn bó ṣe rí. Mi ò ń lo public toilet, mi ò ń lò ó.
Láti ilẹ̀ mi bí ọmọ ṣe wà mí lè wálé yín sì kí n sọ fún yín pé ẹ̀jọ̀ mo fẹ́ tọ̀. Kàkà kí n tọ̀ sí bedroom yín, táyè bá wà láti tọ̀ síta, màá lọ làbomi síta, màá tọ̀ síbẹ̀. Ó pè mí níbi tí mo ṣe kinní dé látìgbà tí mo ti lè dàgbàsókè, tí mo ti ń lo ìsẹ̀mí ayé mi bọ̀, mi ò ń lo public toilet, mi ò ń lò. Mo wá wọ bedroom, mo wọ rẹ̀, mo rẹ̀, mo fẹ́ wẹ̀. Kí lélẹ̀? Mo kàn rẹ́rìn ní níwájú ọba tó dá ayé àtọ̀. Ẹ̀rín ni mo kàn rí títí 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 tí pẹ̀lú mo ṣe rẹ́rìn yẹn, mo tún bọ́ tánú bedroom, mo tún padà síbẹ̀, mo ṣàròjú, mo ṣọ́ra. Nígbà mo ṣọ́ra tán, ó kaṣọ tí mo fẹ́ wọ̀, ó kú pátá, mo tún mú pàǹtí mi báyìí. Ẹgbà mi, kí lélẹ̀ eléyìí? Ó ṣàlá o. So gbogbo kíní yẹn ni mo máa ń wò. Tí bá ti lè gbọ́ pé wọ́n ṣèyàn kan mọ́ cell, ó máa ń dùn mí. Ọ̀tá kan ṣoṣo tí mo ní ní ayé mi. So ìwọ tó bá rò bóyá ojú ọ̀tá fún mi, rírẹ rí pé òun ṣọ̀tá mi o. Ọ̀tá kan ṣoṣo tí mo ní láyé mi, Álímì ọ̀kan lọmọ tó wà l'Amẹ́ríkà, that is my ọ̀tá. Bó ṣe wá jẹ́ ọ̀tá mi tó yẹn, mi ì lè bẹ́ lọ́wọ́ ẹ̀wọ̀n fún, torí pé kí ni? Ìrìn àjò burúkú ni. Èmi tí mo rẹ́yìn ìjọ́ kìíní, ìjọ́ kejì, ń gbòdì ìjọ́ kẹta, mo bẹ̀rẹ̀ sí ní sunkún ẹ̀rín travel out. Mo yẹ̀ ṣe wá mọ̀ pé yes, nǹkan ṣe mí. So gbogbo kíní yẹn máa ń ṣe mí tí bá gbọ́ pé wọ́n arrest èèyàn, wọ́n ti tì mọ́lẹ̀, ah, chachachachacha, mo máa ń feel so bad. Mo máa ń rántí gbogbo bí mo ṣe lò lọ́dọ̀ àwọn DSS. Ṣé ọjọ́ tí mo fẹ́ para mi ni tí ikú ò wá? So kíní yẹn ó máa ń dùn mí gan. Òun mo ṣe react pé Akéwùgbà Gold ti Kaola mẹ́wọ̀n, kí ló lè tó báyìí? Kí lè ń jà tó tó yìí? Kí ló lè ṣe? Òun mo fi react yẹn, not that wípé mo wá support Kaola. So mo bẹ̀ bàbá Akéwùgbà Gold, if I have offended you, maybe through that day program or before that day, mo sẹ̀ mọ̀ pé mi ò ṣẹ̀yìn ná. Gbà tí mo ṣẹ̀yìn gan tó yẹ kẹ́ react, ó pẹ̀lú tó fi mo fi like yín dì sí tí mi ò fi bá wọn sọ̀rọ̀ yín láì dámọ́. Ìjọ tí mo ti bá yín sọ̀rọ̀ ni mo ti mọ̀ pé yes, you have a forgiving heart, pure heart. Mo dẹ̀ sọ ní program tí mo ṣe, mo ní Akéwùgbà Gold ò ń ṣèyàn bẹ́ẹ̀, wọ́n push máa yẹn ni, wọ́n push máa yẹn ni. And I give thanks to God pé bàbá gọ́fẹ́nu wọn testify nínú show tó ṣe lánàá, máa play ẹ̀, wípé ó ti sú àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní pé àwọn pé ṣé bó ṣe máa wò wọ́n lélẹ̀, àwọn náà àwọn ò mọ̀ nǹkan táwọn fẹ́ ṣe, àwọn òṣọmọbìnrin yìí làwọn fi wá wò pé òkè nígbà tó ti wá dàbà, àwọn máa gbé gbèsè. So bàbá Akéwùgbà Gold, thank you so much, sir. Ẹ ohun tẹ fi ń wọn Ọlọ́run, tẹ fi ń wọn ọmọ aráyé kò ní bàjẹ́. Tí n bá tún wá ṣèyìn in any way lórí program yẹn, àbí wọ́n pé yìí pé àlédí kẹ́ ẹ̀ bú yín, ẹ má dá wọn lóhùn. Ẹnì kan ju fún fídíò yẹn sí yín, kẹ́ wá wò bóyá mo bú yín bẹ̀. No, mi ò bú yín. So ẹ ṣé gan ni láti sọ wípé ẹ forgive Kaola. Ẹ ṣé, ojú wa ní tìyìn, kò ní ti gbogbo ẹni tó súnmọ́ yín. Gbogbo nǹkan yín tẹ́ wá sọ gẹ́gẹ́ bí ẹ̀dùn ọkàn. Mo wo program bàbá Akéwùgbà Gold ní àná, first time tí mo máa wo program bàbá yẹn from the beginning to the end. Even ìgbà tó flag wọn, wọ́n flag ni, kì í ṣe pé program yẹn Facebook ló ṣiṣẹ́, but bàbá wò bóyá Facebook ni tó cut, tó tún padà, mo tún join wọn padà, mo tún wò, mo wá rí gbogbo nǹkan tí wọ́n ti ṣe fún bàbá yẹn. Òun ló fi jẹ́ pé ṣé àwọn nǹkan kan wà, sometimes you have to speak out. If you refuse to speak out, ẹni bá dákẹ́ dákẹ́ kú ni, ó máa dákẹ́ kú ni. Sọ̀rọ̀ sókè káyé mọ́rú iná tó jó ẹ, nǹkan tó ń ṣe ẹ. Mo ń wo program yẹn lánàá báyìí, mo lie down sórí bed, omi dédé bò mí pé ah, kí ló dé? This is too much. Ohun tí inú mi wá dùn síbẹ̀ ni pé bàbá wa sọ ọ̀rọ̀ kan tí mo sọ nínú program tí mo ṣe wípé nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì kì í ṣe ojú lásán, méjèèjì ò fura ni. Bàbá wa sọ̀rọ̀ débẹ̀ wípé gbogbo nǹkan tí Kaola ṣe fáwọn kì í ṣe òun náà o. I was like, ṣó tán, ṣó tán? Èmi tí mo sọ̀rọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tó fi wá lédè level tí wọ́n bára wọn dé yẹn kì í ṣe ojú lásán, wọn ò fura ni. Ọ̀rọ̀ yẹn jáde nínú statement tí bàbá sọ lánàá. Bàbá ní gbogbo nǹkan tí Kaola ṣe fáwọn kì í ṣe Kaola náà, tó wípé kí ni, Kaola ò kì í ṣe obìnrin bẹ́ẹ̀. Máa play ẹ̀, gbogbo wa máa gbọ́. Wọ́n ní kì í ṣe obìnrin bẹ́ẹ̀. Mo wá rí i pé yes, gbogbo àwọn nǹkan tí mo sọ nínú àwọn full video tí kì í ṣe cut and paste táwọn kan lọ ń rí àtìlé lórí, àwọn bíi màá mi ti ń bẹ ní Germany tó ń rí àtìlé lórí ṣọ́ọ̀tì tó rí ni àwọn fi react mi, ìbínú sí wọn, ìyá mi ni wọ́n. Àwọn tó bá wo full video yẹn, tó bá wo program bàbá Akéwùgbà Gold, wọ́n á rí wípé yes, èmi ni mo sì sọ òtítọ́ jù lórí ọ̀rọ̀ yìí. Ẹ wá mọ ohun tó tún wá jẹ́ kínú mi dùn. Mo wá rí bàbá alálùbáríkà ẹ̀. Ṣé rí bàbá tẹ́ ẹ̀ wo picture wọn lójú screen yìí? Mo ti wọ́ọ̀ṣì wá sí wọn kan rí, mo dẹ̀ wo báyìí, mo dẹ̀ pariwo. Àwọn tó wà bẹ́ẹ̀ ni kí ló ṣẹlẹ̀? Mo ní wáàsí tí mo wò yìí, wáàsí yẹn mú yes, yes, yes. Kì í ṣe mùsùlùmí nìkan ló ní wáàsí yẹn, ó ta bá wa Christian, especially àwọn ọmọ ìjọ mímọ́, ó ta bá wa. Kí ni wáàsí náà tí bàbá alálùbáríkà yìí ṣe? Bàbá ń ṣe wáàsí fún àwọn alásàlà tó dà pé wọn lọ ṣe program. Wọ́n wá sọ fún wọn wípé àwọn obìnrin ni o, wípé kí láǹfààní omi tẹ́ ẹ̀ pọn sínú àgé àlùwàlà tí ẹ ò lè pọn omi ìwẹ̀ fọ́kọ yín nínú ilé? Mo kọ́kọ́ rẹ́rìn pé yes, Obìnrin mélòó ló máa make sure wípé omi ìwẹ̀ ọkọ ẹ̀ ready sínú ilé? But when it comes to àgé àlùwàlà àbí omi ìyàsí mímọ́ ní chọ́ọ̀chì, ah, àwọn obìnrin máa sáré wá keg kiri ni tó máa fi omi ìyàsí mímọ́. Ẹ̀sìn yẹn lé ní. Bàbá tí wọ́n sọ wípé kí láǹfààní àsàlátù tẹ́ ẹ̀ ṣe tẹ́ ẹ̀ lè ka ọkà àyà kan, kí má dẹ̀ lọ gbé gbági káwọn mùsùlùmí máa lọ bínú, torí tí bá máa pronounce ẹ̀ sí yìí, àkọ́kọ́ náà máa gíra mi jẹ létè bí máa tún ṣe wá pronounce ẹ̀, káwọn ní content máa lọ gbé mi. Bàbá bíyà kúlú káyà kú àbí something like that ṣá. Bàbá wa ní kí láǹfààní àsàlátù tẹ́ ẹ̀ ṣe tí ẹ̀ mọ àyà yìí? Ibẹ̀ mo ti wá pariwo pé ó bá tán. Kí láǹfààní church tọmọ ìjọ mímọ́ lọ? Christian mi, ẹ pè síta, ẹni kó wá ka sáàmù fún yín, kó fún yín ní sáàmù mẹ́ta nínú Bible, kó dẹ̀ sọ̀kan tó wà nínú àwọn sáàmù yẹn. The only sáàmù tẹ́ máa rí tó máa kà ní pé Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí. Sáàmù táwọn ọmọ ìjọ mímọ́ mọ́ nìyẹn. Kó dẹ̀ ka Psalm 51. Psalm 51 gan pàápàá gan, ẹlòmíì ọmọ Celestial mi ò lè kà lórí. Psalm 24, kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ lórí ní Christian. Ọmọ àṣìkọ́kọ́ gbé wọnú ara wọn tó bá tẹ̀sí máa padà já náà. So ó jẹ́ kí wọ́n like wá sí tí bàbá yẹn ń ṣe tí mo wo àwọn so impression. Nígbà tí mo tún wá rí wọn pẹ̀lú Alájà Kaola, mo ní àwọn ẹni rẹ màrẹ o, mo sì máa ganu sọ̀rọ̀ ẹ̀, because mo sọ ní ìjọ yẹn náà, mo ní tí Alájà bá dé, ẹ̀yin tẹ́ bá wo fún fídíò ìjọ yẹn, mo ní tí Alájà bá dé, mo sì máa ṣe show fàlàjà. Show yẹn ni mo wá fẹ́ ṣe léni. Ẹ bá mi hashtag wọn, òtítọ́ délẹ̀, ká sọ òtítọ́ bí ìyá sí ọmọ. Ẹ má wo wípé mùsùlùmí nìkan ló lẹ́nu àti sọ̀rọ̀ sọ́rọ̀ yín. Ọmọ Yorùbá ni yín. Tí ẹ bá ṣe Yorùbá sí, tẹ bá jẹ́ Haúsá kò kàn mí, tẹ bá jẹ́ Yíbò kò kàn mí, Yorùbá ni yín. Tẹ bá wá ní ẹ ìsìlámù nìkan ni ó dá, mo sọ fún yín pé mùsùlùmí ni mí. Mùsùlùmí ló kọ́ mi jáde ní ọjọ́ 8. Mùsùlùmí ló pa ẹran súná mi, mùsùlùmí ló gbé mi báyìí tọ́ka áyà lé mi lórí ní ọjọ́ 8. Wáyé tẹ máa sọ fún mi pé mi ṣe mùsùlùmí? Ẹ orúkọ mùsùlùmí ní orúkọ mi ni. Orúkọ tí mo lò ní Canada, orúkọ mùsùlùmí wà bẹ́ẹ̀. Typical mùsùlùmí ni mí. So kí ẹ má sọ fún mi pé kí n má dá sọ́rọ̀ àwọn mùsùlùmí. Ẹgbọ́ àbẹ́gbọ́, mùsùlùmí ni mí. Mùsùlùmí tó gbáski, tó understand, tó sì ní bẹ̀rù Ọlọ́run, òun ni mí. Ẹ má torí pé mi ò borí, mi ò máa kírun, kí n máa ṣàgé àlùwàlà. Ẹ̀yin tẹ́ ń kírun, ẹ̀ nípa yànnábì tó mi, ẹ respect religion yẹn tó èmi. Òun ló ṣe máa ń dùn mí when it comes to Christian and Muslim religion, because I know irú nǹkan orí ọ̀fẹ́ ẹ̀bùn ńlá lọ́lọ́run fún wa. Tí ó bá fún wa lẹ́bùn ńlá, tí ó fún wa lórí ọ̀fẹ́ ńlá, ìṣẹ̀ṣe ní gbogbo wa máa ṣe. Ìṣẹ̀ṣe òun là á mọ̀ ṣe. Ṣùgbọ́n fún wa lórí ọ̀fẹ́, fún wa lẹ́bùn ńlá. Wọ́n gbé Kúránì wá fún wa, wọ́n gbé Bíbélì wá fún wa, àwa ṣe bó ṣe wù wá. So don't tell me pé Lady K má dá sọ́dọ̀ àwọn Muslim o. Ìgbà tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ social media, mo wá bẹ̀ sáyẹn pé iṣẹ́ kan mo fẹ́ máa ṣe lórí social media ni. Ẹ má gbé yẹn wá síbi tẹ́mi tó bá gbé wá, máa ra níkò lórí, máa ra níkò. Ẹ̀yin tí TikTok, ah, kí ló dé? Àwọn èèyàn like Alájà Kaola lórí TikTok lẹ́pọ̀ tó yìí. Ẹ̀yà ẹ ṣe gbọ́dọ̀ bá gbọ́ wọlé, tap tap tap. Now mo ti bẹ̀ bàbá mi Akéwùgbà Gold, Akéwùgbẹ̀rú, kọjọ́ kọ́ máa bínú. Ọdẹ ṣeun ti Alájà Kaola. Nígbà tí mo kọ́ tí mo parí program ní ìjẹta àbíjẹrin dẹ̀ ni mi fẹ́ rántí mọ́, mo wá post picture bàbá Akéwùgbà Gold, mo wá bẹ̀ wọ́n, mo post ẹ̀. Àwọn kan comment bí oníkálukú sọ oríṣiríṣi òun mi ìdá wọn náà, but gbogbo ẹ̀yin tẹ comment síbẹ̀, mo ka comment. Bó ṣe jẹ́ almost before 100 comment yẹn, mo ka gbogbo ẹ̀ one by one. Àtẹ̀yìn tẹjọ́ ń búra yín níbẹ̀, gbogbo ẹ̀ ni mo rí. Èmi ò parọ́ tí màá kà má ní mi ní time. Mo farabalẹ̀ because mo ní interest nínú ọ̀rọ̀ yìí. Tójú bá ṣe pé èèyàn máa ń yọ̀ hàn ni. Enough of Alájà Kaola, enough of her, enough. Mo sọ́jọ́ yẹn, mo ní kálákátá lọ nọ́kọ̀tẹ̀ jáde náà, mo sì ń bọ̀ wá fún wọn. Ẹ ọ̀dẹ̀ ti jáde ń sìn, máa sọ tẹnu mi. Ẹ̀yin tẹ́ bá tún wá jẹ́ fásitì Alájà Kaola náà, ẹ attack mi. Ẹ̀yin tẹ́ bá wá sọ wípé tí mo sọ fún Alájà Kaola kò dáa, ọmọ àlè níyẹn pẹ̀lú ẹni tó ń ṣe kíni, tó ń ti woman yẹn lọ sóko parun, because Alájà Kaola bá lọ ṣeré agbẹjẹmọwọ́, ọlọ́mọ jẹ́ kí woman ìṣubú lójijì. It's too much, it's getting too much. Kaola lẹ́nu, Kaola lọ́la. Mo ń lọ ní títì ní àná, mo dẹ̀ ronú ọ̀rọ̀ woman. Mo wá wo ìgbà tí mo ti mọ Kaola International, mo wá wo ibi tí Kaola wá dé dúró nísìn. Ṣé ògo yẹn ń pọ̀ sí fún Kaola ni àbọ̀dùgbò yẹn ń dínkù? Ẹ jẹ́ sòtọ́ ọ̀rọ̀. Kí ló fà á? Kí ló fà á? Tó bá ń pèyàn lábì fún ràdàràdà, ó máa pa fún yẹn mọ́ ni. Ẹ̀yin tẹ́ bá tún máa cut, ẹ tún cut o. Ìbáwọn àwọn èèyàn kan wọ́n sọ pé à lady yẹn ò stable, ṣekúṣẹyẹ ni, ẹ̀yà wèrè ni. Ẹ wo fún fídíò mi, ẹ mọ̀ pé mo stable bàjẹ́. Ẹ má wo cut and paste. Tẹ́ bá wo cut and paste, kò lè pay yín. Ẹ wo fún fídíò, ẹ mọ̀ pé mo stable. Èmi máa sọ òtítọ́ sọ̀tún sósì ni, bí ní fi gbá kọbọ̀ kan nínú. Tó bá sọ̀rọ̀ nípa wípé yes, olówó tó gbajúmọ̀ ní ìlú Nàìjíríà, Kaola International ni. Lọ́jọ́ tó ní kọ́ olówó tó ṣe tọ́tẹ̀ iṣẹ́ sìn lórí social media, ṣé ìyẹn ló dáa ni? Ṣé ìyẹn ló dáa? Gbogbo ẹ̀yà alábòsí onírèkìṣí, Mo rí wípé a lot of people support Kaola, wọ́n bú bàbá Akéwùgbà Gold. Bẹ́ẹ̀ ni làwọn kan náà support bàbá Akéwùgbà Gold, which is right, because mo jókòó, mo wò wípé náà bàbá yóò bọ́ síta kó wá ba woman jẹ́ níjọ́ kan ju wípé tá alájẹ bàbá sọlọ sọ̀bọ̀ wá sọ wípé ah, abẹ́fẹ́ tó jẹ́ pé báyìí ni wọ́n ṣe fún, báyìí ni mo ṣe fún, báyìí ni mo ṣe fún. Mo dẹ̀ sọ́nà nínú program tí mo ṣe lọ, mo ní kì í ṣe irú aláàjì ló yẹ kó ti alájà mọ́lé, nítorí pé kí ni tó bá tó fún aláàjì, alájà, aláàjì Akéwùgbà Gold ló máa ń gbé wọn, pé ṣé wéèyàn bẹ́ẹ̀ ló wá yẹ kó tì wọ́n mọ́lé. Mo sọ nínú program tí mo ṣe lọ, but àwọn ní cut and join, cut and paste, ọkọ̀ gbé gbogbo ẹ̀ wọ́n jẹ́. I don't give a damn tèmi, kí ló kèmí mi ti sọ ti máa sọ, mo ti kúrò ńbẹ̀. Ó ti pọ̀ jù. Tẹ bá nífẹ̀ẹ́ Kaola, tí ẹ fẹ́ kó ògùn Kaola kó parun, ẹ call woman to order wípé no, alájà, enough is enough. Wọ́n jà lórí social media, kò kàn yín. Wọ́n jà láàrin láàfà láàfà, kò kàn yín. Àwọn bàbá bàbá wà ń jókòó, wọ́n wà ń kalẹ̀, let them settle it for them. Èyí tó fi wá jẹ́ wípé ẹ̀yin lẹ máa wá lọ forí ko. Àwọn tó bá mọ Kaola International láti ilẹ̀, kẹ wá wò sí Kaola àti sí, ṣé òun ni mọ́? Ṣé òun ni mọ́? Ẹ lọ wo bí 15 years back, ẹ lọ wo ẹni tó jẹ́ Alájà Kafilat Kaola. Ṣé ní ti trans kí ló ti pè international, kọ́ máa kó àwọn èèyàn lọ sí àjì ni, kọ́ máa kó àwọn èèyàn lọ sí àjì, èèyàn tó ti ń kó mọ́dà èèyàn 200 lọ sí àjì lẹ́ẹ̀kan tó wá dé tó kó àwọn èèyàn pé èèyàn bíi 30, èèyàn bíi 20, èèyàn ṣẹ̀ṣẹ̀ máa ṣàwọn kiri lọ sí àjì ẹ́, tó wá dẹni tó ṣẹ̀ṣẹ̀ ń ṣíkó wọn táṣẹ́rẹ́ táṣẹ́rẹ́ dá fún yín bẹ́ẹ̀ ṣe bá mi hashtag wọn, tó wá dẹni tó kó àwọn èèyàn ṣepẹ́rẹ́ ṣepẹ́rẹ́. Ṣé ìdùnnú yẹn ni bí woman ṣe fall lọ ni? Ẹ call attention woman, ẹ bá woman yìí sòótọ́ rọ̀. Tó bá sọ wípé nínú àwọn tó nífẹ̀ẹ́ Kaola, tó dẹ̀ máa stand for the truth, tó máa stand behind her when it comes to call drag woman lórí social media, I'm one of them. But mi wálé ti torí ìfẹ́ tí mo ní sí ẹ̀sìn tó gbé dání, iṣẹ́ tó ń ṣe, kí wọ́n dẹ̀ máa lajú mi sílẹ̀ pé àpò dẹ̀ nífẹ̀ẹ́ woman yìí o, mi á má jẹ́ sọ̀rọ̀, kí woman yìí dẹ̀ máa ṣe kí ni, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀. Abẹ́ mọ̀ pé woman yìí lọ díẹ̀ díẹ̀ ni. Ẹ́ abẹ́ mọ̀ pé woman yìí lọ díẹ̀ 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 nìyẹn. Èní Kaola, ọ̀la Kaola. Ṣé bí wọ́n ṣe ń polówó Kaola tó máa ń mìlẹ̀ títí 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 lórí social media tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ lọ́dẹ̀ ń polówó ẹ̀mọ́ ń sìn ni? Ṣé wọ́n polówó Kaola ní orí social media fún ire nísìn ni àbí fún àbùkù àtẹ̀sí? Wáyé tó wá jẹ́ wípé tá bá ti nífẹ̀ẹ́ èèyàn, gbọ́ ìbá máa ṣubú lọ, kó máa kú lọ báyìí, kò kọ̀ wá mọ́. Ìfẹ́ ta ní sí ẹ ládẹ máa wò títí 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 tó bá tó wọ́n ní, ah, mo dẹ̀ nífẹ̀ẹ́ ni, kò dẹ̀ yẹ kó yé báyìí o, ah, kò dẹ̀ yẹ kó jẹ́ rẹ nìní kí ni máa ṣẹlẹ̀ sí àkádẹ́ ni mo mọ̀ ni má ti call attention ẹ̀. Program tí mo ṣe lórí ọ̀rọ̀ àwọn àti pé wọ́n sọwọ́ sí cell yìí, sọwọ́sọwọ́ sẹ́wọ̀n yìí, ẹ lọ gbọ́ nǹkan tí mo sọ nínú program yẹn. Mo ní ká ní mo ní phone number alájà ni, màá ti contact alájà Kaola, but mi ò mọ bó ṣe ń lọ́bì. Tí bá fẹ́ get phone number àwọn bó ṣe wà yìí, mo mọ àwọn tó súnmọ́ mi tí mo lè pé pé ẹjọ́, mo ní di phone number alájà Kaola, but mi ò mọ̀ ṣe. Mo sọ nínú program yẹn, mo níjọ́ tí mo ti rí tó ti ń ṣe program, tó tún wá ṣe program fún lọ́ọ̀yà, mo dẹ̀ play program yẹn. Ṣùgbọ́n gbàtọ́ máa ṣe cut and paste, wọn play gbogbo bí tí mo ti ṣe yẹn o. Àwọn tó wá ń pariwo, tó ń bú mi, àwọn yẹn wá sọ wípé èmi ò lọ gbọ́ nǹkan tí Kaola ṣe. Ṣé mi ò play ẹ̀ bí báyìí ni pé gbogbo kíní ìwà burúkú ni tí mo dẹ̀ ṣe máa ṣe ṣòlè lórí kéèyàn wà kó sórí asọ̀rọ̀ sọ́bótò sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa ṣòro sọ. Tó bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn, táwọn ti gbé ẹ, tètè ṣe retraction lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo fi ṣe example ìgbà tí mo ṣe program fún bàbá láàfin. Mo sọ fún yín pé orí live show ni mo padà wá tí mo wá kúnlẹ̀ pé ẹyẹ yọ ṣó tí mo ṣe ń pa bàbá láàfin kọ́ lọ́ bá mi fọ̀hún kẹ́ Adéyẹmí. Irọ́ ni, kò rí bẹ́ẹ̀ o. Bó ṣe rí, bó ṣe rí, wrong information lọ gbé bọ́ta o. Mo dẹ̀ ṣe kí ni, mo ṣàtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ì lè sọ iye program tí mo ti ṣe bẹ́ẹ̀ tí mo wá sórí media tí mo wá ṣàtúnṣe. Mo sọ nínú program yẹn tí mo ṣe, but gbogbo àwọn tó ń gbé kékeré wọn gbé gbogbo yẹn o. Àwọn tó wá ń gbọ́, wọn ò gbọ́ gbogbo ibi tí mo ti ṣe gbogbo explanation yẹn. Ọgbọ́n wọn wá rí nìyí wípé mi ò rí gbogbo nǹkan tí Kaola ṣe. Mo rí gbogbo nǹkan tí Kaola ṣe, but mi ò ní àǹfààní àti call attention Kaola but no ma, ẹ má ṣe báyìí, this is too much, this thing is going to affect you in future. Díẹ̀ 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 díẹ̀, kí èsì torí pé mo fẹ́ràn àwọn ọmọ mi sì kọ́ máa ṣe ohun tó kò dáa, kí wọ́n máa fọwọ́ ra wọn lórí. Ẹjọ́, torí Ọlọ́run, kí ni mò ń fẹ́ fáyé wọn yẹn? Èmi ò ṣe bẹ́ẹ̀ o. Tí ayé Kaola bá tún padà mú yes, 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 because tẹ́bá láyé Kaola ṣe mú yes, yes, yes lórí internet, wọ́n láyé kan ń tọra yín ni. Tó bá jẹ́ yes 10 láyé Kaola ló mú tẹ́lẹ̀, ayé Kaola ti mú yes márùn ọ mẹ́rin gan nísìnyí báyìí. Tẹ́bá wá fẹ́ kó padà sí, àfikẹ́ bá alájà Kaola sọ̀rọ̀, kálájà jọ òun. Mo ṣe farabalẹ̀, mo wo wá sí ṣe fẹ́ gbọ́ gbogbo bá alájà ṣe lọ sí live lánàá. Mo ń follow wọn back to back, mo wò báyìí pẹ̀lú àwọn first set kan tó kọ́kọ́ lọ́wọ́ wá sí wípé ẹ ọ̀rẹ́ àná ó lè dọ̀tá ẹ̀nì ṣe ló dàbí kí n gbá wọn létí látòrí fóònù pé kí làwọn eléyìí sọ yìí, ṣọ́rọ̀ lélẹ̀, irú wá sí wo lélẹ̀. Ìbára yìí set yẹn kan jáde fún mi o pé lẹ́ni kò sí kan tó kọ́ ẹ pẹ̀lú àwọn Muslim. Èmi Àyọ̀ká ò ní dá yín lò. Ẹ bá gbó bí ajá, ẹ kẹkù bí òjò, Àyọ̀ká ò ní dá yín lò.
Fact ni mo sọ fún yín yẹn. So ìwọ tó bá fẹ́ waste time ayé ara ẹ̀, báwo lẹ ló ń ṣe ṣòfin lè díkẹ́ tó pé kí ni mo máa sọ ẹ́ di pé silence is the best answer for a fool. Máa sọ ẹ́ di fool, máa sọ ẹ́ di aṣiwèrè, mi ní dá ẹ lóhùn. Ibi tí mo lọ ni máa concentrate sí. Mo mọ èèyàn tó ti pè mí lórí ọ̀rọ̀ Alájà Kaola pé Lady K, jọ má dá sí mọ́. Mo ní mo ti gbọ́ ni ọrùn òkè wọ̀yàn, ṣùgbọ́n èyí tí mo ṣe, èyí tí mo ṣe dára wọlé, màá ṣe débi tí mo ní mo fẹ́ ṣe dé. Ibi tí mo ní mo máa ṣe dé, màá ṣe dé bẹ́ẹ̀. Mo ti sọ wípé tàlájà bá dé, máa ṣe ṣòfin wọn. Mo dẹ̀ máa ṣe òun mo fẹ́ ṣe yìí báyìí, máa ṣe ara mi á fúyẹ́. Tó bá da fún Kaola lọ́la, a máa rí tọ́ka sí ni. Alájà Kaola ló mọ ibi tí bàtà ti ta wọn lẹ́sẹ̀, àwọn ló mọ level tó wà nísìn. Ká máa ní odidi Kaola, Kaola International jẹ gbèsè 12 million. Kaola tó ń lo gold owó iyebíye, ẹni kí Kaola kó gbogbo gold tó ní síta mọ́, ó ti fi gbogbo ẹ̀ṣẹ̀ gbọ́, kò sí nǹkan kan mọ́. Kaola ló dẹni tó drag lórí social media lórí 500,000. Èmi tí mo wà bí, wọn gbọ́dọ̀ drag mi lórí 500,000. Wọn gbọ́dọ̀ drag mi wípé mo jẹ gbèsè, àbí èèyàn kan fún mi 500,000, àbí mo lọ tọrọ owó, mo lọ tọrọ 500,000 láyé. Ọwọ́ drag odidi Kaola International lórí social media. Ẹ wá láyé woman yẹn ṣe mú yes. Ẹ ya wèrè ni, ṣe fẹ́ pa woman yẹn? Ẹ bá Alájà Kaola sọ ètò ojú òótọ́ ọ̀rọ̀, káyé wọn kó ṣe kíni, kó padà bọ̀ sí normal. Kálájà dẹni tó máa fún yàn 100 million, 200 million. Tó bá ṣe ìkàwé olówó olóbìnrin ìlú Nàìjíríà lọ́jọ́ tòní, ó yẹ kí Kaola wà nínú wọn. Kaola má sì jẹ gbèsè ₦12 million sọ́rùn. Ó yẹ kí Kaola wà nínú wọn pẹ̀lú bí tí wọ́n ti ṣiṣẹ́ àjìdé nílùú Nàìjíríà. She is one of popular woman láwọn àwọn tó ń kó àwọn èèyàn lọ sí àjì, lọ sí múra lọ́dọọdún. Do you know how many times she travel in a year? Kó wá jẹ́ pé gbogbo travel náà, gbèsè gbèsè ló bá dé. Ṣé wọn ò rí commission ni? Ṣe bá àyímọ́ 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 ni Kaola dẹ̀ ṣe é sí pé no, mi ò ní wálẹ̀. Àwọn fúnra wọn tiraka ni gẹ́gẹ́ bí akíkanjú obìnrin tí wọ́n jẹ́. Ṣó wá dáká kíkanjú wa máa ṣe lásán? Ṣó wá dáká kíkanjú wa máa ṣe kíkanjú kó máa káwọn èèyàn lọ sílùú yẹn lójoojúmọ́ lọ́dọọdún, kó máa risk life ẹ̀ nínú plane? Mo tí mo bẹ̀rù jù láyé mi ní plane. Tí bá wọ plane báyìí títí tí máa fi bọ́lẹ̀ báyìí, àdúrà ni. Tí bá wọ plane gan gbà mí, inú ẹ̀wẹ̀ ni mo máa wà tí máa fi land. Ó dìgbà tí bá land ní airport, table water ni máa kọ́kọ́ mu, torí pé kí ni? Ikú plane o, kò sẹ́ni tó máa fi kú plane tọrọ. Plane kẹ̀dẹ̀ nìyí, kò sẹ́ni tó lè sọ wípé yes, ìgbà báyìí ló lè ṣe bó ṣe wù ú. Ọlọ́run ló fi iṣẹ́ ẹ̀ṣọ́ yàn kéèyàn wá máa risk life ẹ̀ máa wọ plane nítorí pé kí ni? Ó ń ṣiṣẹ́ Ọlọ́run, ó ń jèrè ọkọ̀ àwọn èèyàn, kódé wa máa bàjẹ́ fẹ́ nìyẹn díẹ̀díẹ̀. No be juju be that. Yẹn lẹ̀ níbẹ̀ ni ẹ sọ tó ń jò tọrọ. Ẹ bá Kaola sọ tó ń jò tọrọ. That is why mo farabalẹ̀. Gbogbo àwọn àlejò tó wọlé tó ń gbé sí life, táwọn náà ṣe wẹ̀ṣẹ̀wẹ̀ṣẹ̀ láàrin àwọn kan, ká ní mo súnmọ́ yín àbí mo ní oògùn afẹ́fẹ́ ni, màá gbá gbogbo yín nígbà tí papọ̀, including Kaola self. Tọ́lá yẹn ọ̀rẹ́ àná ó dọ̀tá ẹ̀yẹ ẹ̀ sọ nìyẹn pákẹ́ gbàgòdè ti dọ̀tá yín, àbí pé tó yẹ kẹ́ jòkó kẹ́ tún wà wò pé yes, iṣẹ́ ta rán mi nínú Islam. Because mo wo wáàsí tí bàbá yìí náà padà ṣe, ní tó jẹ́ kí n gbé wọn wá ní èyí tẹ́ bá mọ bàbá yìí, bàbá lálùbárí kan pè wọ́n ní Sheikh Ọlọ́run ọmọ Ọlọ́run ló lọ́mọ ẹrú, something like that. Ẹ jọ, ẹ bá mi kí wọn, ẹ bá mi kí wọn pé mo lọ ṣe àgbà wọn á túbọ̀ dálẹ̀. Iṣẹ́ wọn nínú Ìsìlámù, wọn á jèrè ẹ̀ láyé, wọn á tún jèrè ẹ̀ lálẹ́ kìámọ̀. Bàbá yẹn gbéra látọ̀nà jíjìn, wọ́n wá Kaola wá, wọ́n dẹ̀ sọ òtítọ́ fact. Lára àwọn ọ̀rọ̀ tí mo sọ nínú program tí mo ṣe, bàbá yìí náà tún sọ, màá rán yín létí ẹ̀yin tẹ́ bá wo program yẹn fún fídíò ní ẹ lọ́wọ́, kì í ṣe cut and paste tó ń ṣe kiri yẹn. Mo ní kí Kaola yẹ pé àwọn ní ọmọ ìpìlẹ̀ mọ́. Bàbá yìí sọ fún wọn o. Máa sọ fún yín pé àwọn program mi wà gbọ́ tèmi gan bá ṣe tán, máa wò pé ṣé mi ni mo ṣe ṣá. Àwọn mi ni, àwọn mi ni. Mo sọ nínú fún fídíò yẹn, mo ní Kaola ayé pé ayé lọmọ ìpìlẹ̀ mẹ́ máa pa èmi ọmọ ìpìlẹ̀. Bí mo ṣe náà ní ìjẹta yẹn nìyẹn, èmi ọmọ ìpìlẹ̀, èmi ọmọ ìpìlẹ̀. Ṣẹ́yìn lẹ́kọ́ máa jọ́ ọmọ ìpìlẹ̀ ni? Ṣẹ́yìn lẹ́kọ́ máa jọ́ ọmọ ìpìlẹ̀ ni? Tó bá wá jẹ́ pànàbí ló bí yẹn, mà ní jẹ́ ká yóò gbádùn. Tẹ bá máa gbọ́ nínú ìtàn wípé lára ìran ànábì lẹ ti jáde. Irú bá ṣe máa sọ wípé àbẹ́mọ̀ pé gbogbo àwọn ànábì tó ti lọ yẹn, generation wọn sì wà nínú ayé yìí, generation wọn ó sì wà nínú ayé yìí. Mo travel lọ sí country kan ní some years back, kó tó di pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ṣẹlẹ̀ ni ó ti pẹ́ o tí mo travel lọ sí country kan. Àwọn èèyàn wá sọ fún mi pé láti country yẹn, wọ́n ní ká tún lọ sí another country. Mo ní kí ló wà ń bẹ̀? Wọ́n ní pé a lè gbàbẹ̀ dé ilé Maria, family house àwọn Maria tó bí Jésù. Mo ní for real? Wọ́n ní yes. Ah, mo ní mi ìdẹ̀ wá ní time. Wọ́n ní mi ní time, mo kọ̀ sáyé wá ni. Mo ní dẹ̀ gbogbo a máa ṣẹ̀ṣẹ̀ ra ticket, máa fly, máa fly, máa fly. Mo lé mi ò lówó gbogbo yẹn lọ́wọ́. Ibẹ̀ lọ́tún ti sọ fún mi pé tá a bá tún kúrò nílé Maria tó bí Jésù, ilé family house wọn o, táwọn ẹbí wọn dẹ̀ ṣì wà, àwọn generation wọn ṣì wà, wọn làwọn tún wá lọ sílé Judas Iscariot. Wọn ní kódà wọ́n ti ẹ̀kọ́ gbàràgàdà báyìí, wọ́n ṣe ark ni ní ilẹ̀ Lárúbáwá ni. Wọ́n ní wọ́n ṣe sí wájú ilé family house àwọn Judas Iscariot tó da Jésù. Wọ́n tún wá lọ, tún wọ́n ṣàdárúkọ gbà wọn ilé àwọn ibi tó máa mú mi lọ, tó máa mú mi lọ.
Mo ní for real, gbogbo kíní yẹn wà, wọ́n ló ṣì wà, wọ́n ló ṣì wà. Mo ní wọ́n better kí n lọ prepare ara mi so that màá lè wọ́n máa fi ra ticket lọ sí gbogbo country tẹ̀sán ní mi ò fi débẹ̀. Mo dẹ̀ máa ṣì dé gbogbo bẹ̀, màá débẹ̀, màá ṣe fídíò ẹ̀. Gbogbo ìgbà tí mo sọ mi tí màá ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ o, torí tó bá yẹ pé mo ti ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni tí mo fi rí opportunity yẹn, màá gbé gbogbo ẹ̀ sórí social media, màá fi wàásù fáwọn èèyàn. But mi tí màá ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gbà yẹn, tí bá ní opportunity yẹn sì tí mo ti ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, màá débẹ̀. Tó bá wá jẹ́ pé ara àwọn generation yẹn ló bí Káúlà, Káúlà wà níjà gbádùn. Ó mọ̀ gbọ́, bàbá mi lànà bì, bàbá bàbá mi lànà bì, ẹ́ bàbá bàbá mi lànà bì, ẹ̀ níjà gbádùn. Èmi ọmọ ìpìlẹ̀, èmi ọmọ ìpìlẹ̀. Àwọn kan ti jẹ́ ọmọ ìpìlẹ̀, wọ́n dẹ̀ tún ìpìlẹ̀ yẹn ṣe, wọ́n jẹ́ kí ìpìlẹ̀ yẹn bàjẹ́. Kí Káúlà má jẹ́ kí ọmọ ìpìlẹ̀ kó ba ìpìlẹ̀ jẹ́. Ẹ sòótọ́ fàlájà Káúlà, kó má jẹ́ kí wọ́n ba ìpìlẹ̀ jẹ́, kó yẹ pariwo èmi ọmọ ìpìlẹ̀, èmi ọmọ ìpìlẹ̀. Bàbá yìí náà tún sọ fún wọn. Èmi ò tẹ̀lé olórí ibú láyé tèmi o. Àwọn olóríire ni mo máa ń tẹ̀lé, àwọn olóríire sì ni mo máa ń sọ̀rọ̀ nípa wọn. Mo wo gbogbo wáàsí tí bàbá yìí náà ṣe to the extent wípé mo share sórí péjì mi kan. Mo ní yes, òdodo ọ̀rọ̀ ló ń jáde, kọ́ ló ń jẹ́ kí wọ́n máa gbọ́. Èmi ọmọdé mi náà fi ìpìlẹ̀ ni wípé bàbá wọn jẹ́ àáfàá ńlá kan nílùú Nàìjíríà. Òun ló ṣe sara wọn dọ́mọ ìpìlẹ̀ o. Kì í ṣe bàbá wọn ló gbé Kúránì wọlé o, kì í ṣe bàbá wọn ló kọ́ ló dá Ìsìlámù sílẹ̀ o, torí bàbá wọn jẹ́ àáfàá ńlá tí gbogbo ayé mọ̀ nílùú Nàìjíríà ni o. Òun ló ṣe sara wọn dọ́mọ ìpìlẹ̀ o. Ẹni tó bí mi pé, "Please ma, what is the meaning of ọmọ ìpìlẹ̀?" Òun tálájà Kaula ṣe sọ̀rọ̀ ẹ̀dọ́mọ ìpìlẹ̀ nìyẹn. Tálájà Kaula ò fi ṣe kíni tọmọ ìpìlẹ̀ yẹn wá tí wọ́n tó wù mú tùwọ̀tún ayé yín. Ẹ mọ̀ wípé ibi tó bá da fún yàn ní Sátánì máa ń sá sí láti fi lo opportunity ibi tó ti da fún yàn yẹn láti fi bá tèèyàn jẹ́. Ọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀ mélòó lẹ gbọ́ tí wọ́n drag bíi generator better pass my neighbor lórí social media? Ṣé nínú ìlú Nàìjíríà yẹn ẹ̀yin nìkan ṣe ṣó lọ́mọ ìpìlẹ̀? Alájà, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ lọ stop statement yẹn. Ẹ̀yin kọ́ lẹ máa sọ̀rọ̀ ẹni tẹ́ jẹ́. Iṣẹ́ ọwọ́ yín, ìwà yín, ìrínisí yín ló máa sọ̀rọ̀ èèyàn tẹ́ jẹ́ níwájú Ọlọ́run. Mi ò tiẹ̀ wá mọ̀ wípé ọmọ àáfà kan ní ìyá yìí tẹ́mi fi máa ń follow wọn láti ilẹ̀, tẹ́mi sì máa ń follow wọn. Kí dẹ̀ ló máa ń jẹ́ follow woman wá sí wọn? I just love the way she preach. Àtìgbà tó ti di wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí drag woman ni mo ti limit program yẹn ní wíwò. Táwọn àáfà yẹn ti bẹ̀rẹ̀ jà báyìí ní kí gbogbo kíní yẹn ti yọ lẹ́mìí mi, ló ti yọ lẹ́mìí mi ní mi ṣé kí mo wá sí wọn anybody mọ́. Ó ti àwọn tó máa ń quote Bible àti kíní mo máa ń wò wọn níṣẹ́ ìráyé báyìí sí. Ẹ wo bí tabára wa dé. Àwọn Christian tó bá lọ tó lọ ganu sí mic, máa ń ṣépè fún wọn lórí fóònù nípò lórí burúkú ni. Ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ fi counter àwọn mùsùlùmí, ẹ lọ sí ibi tó ti ń pe Bible àti Kùránì, ọwọ́ rubbish yín, ọwọ́ sọ yín dẹni tí ò mọ̀ nǹkan tó gbé dání. Ẹ̀ mọ̀ value Bible tẹ́ ẹ̀ ká, ọwọ́ turn Bible mọ́ yín lọ́wọ́, wọ́n jẹ̀jẹ̀ yín pẹ̀lú Bíbélì yín. Lọ́wọ́ tí wọ́n máa bó sikẹ́ níwájú àwọn àǹfà yẹn, wọ́n máa fẹ́ yín. Eyín orí búwo lẹ́ ń fẹ́ abẹ́ ya wèrè, ẹ bá yára yín jẹ́. Ẹ jẹ́ bá wa ṣe ètò yìí, ẹ̀ ní dáàmú gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ bá mi share because I share the first one only. Ẹ jẹ́ kélé náà kó débẹ̀, kó débi táwọn kálájà Kaula jọ kọjọ torí títọ́ lọ́run láàárín gbogbo mùsùlùmí. Ọlọ́run ṣe yín ní ọ̀tọ̀. Gbogbo àwọn bàbá bàbá nínú ẹ̀sìn Islam, ìyàwó wọn mélòó ló ṣe wá síbi títí yín? Kì í sì ṣe pé àwọn yáyẹ ọmọ kéwù. Olóríire ló fọ́ lóríire, onímọ̀ ló fẹ́ mi onímọ̀. Tí wọn bá tiẹ̀ mọ̀ tó fi fẹ́ wọn, tí sọ fún yín, tó bá ti fẹ́ wọn tó wọn máa do onímọ̀. Àfobìnrin tó bá fẹ́ joyè olórí burúkú ni ò ní tẹ̀lé ìṣiṣẹ́ ọkọ ẹ̀. Obìnrin tó bá fẹ́ àfà, ó dà fà. Òkè wá ṣe pé tẹ máa lọ sórí social media lọ ṣe, but òun fún ààrẹ máa ti di àfà tó yẹ pé tí àfà ò bá sílé, tí yóò bá bá ṣòro wa, á sì tẹ̀ down, á ṣe wá sọ fún pé ẹ má bọkàn jẹ́, ẹ ṣe sùúrù, àfà máa tó dé. Ṣẹ́rí ilé ayé yìí, á bẹ̀rẹ̀ sí ní lecture, á máa mú lọ nínú Quran, á máa mú lọ nínú Quran, débi wípé ìbànújẹ́ tẹ́ni yẹn gbé wá, ó máa gbé ayọ̀ lọ padà. Á wá sọ fún wọn pé ẹ ṣé máa mo dúpẹ́, máa gbà wọlé wá ní kí wá pàdé daddy bye, alẹ́ wá níjọba bye. That is it. But look at you, ẹ̀yin nìkan, inú ìwọ̀n afáyédè ń dùn sí yín, because inú wọn ò bá dùn sí yín ni irú bàbá yóò ní dìde wá sọ́dọ̀ yín. Alájà Kaula, inú gẹ́gẹ́ yín nílẹ̀ kó lóun lè gbé yín ga padà. Ẹ ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́, ẹ ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́, kẹ́ bá lè padà rí ojú ògo Aláò. Ẹ ti tẹ́jú ṣe rí nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu wa yìí, Ọlọ́run á mọ̀ yẹra fún wa díẹ̀díẹ̀, nítorí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sóní ìgbéraga ẹ̀dá, kò nífẹ̀ẹ́ sí. Àtijọ́ tẹ́ ti mọ̀ bí mo wá sórí social media wá gbéraga rí pé I'm this and that. Ẹ wo bí mo ṣe máa ń rubbish ara mi lórí social media. Mi ìlẹ́bí, mi ò lára, ọmọ aláìníran ni mí, ọmọ aláìlẹ́ni mí. Mi ò wá sórí social media rí kí wọ́n ní ẹ bàbá mi lónìí race course ó táwọn ọ̀rọ̀ àwọn kọ́ lọ ní o, but mi ò wá rí kí wá ṣe pákéjì irọ́ fún yín. Mi ò ṣe rí. Mo rẹ́ra mi sílẹ̀ kó ló lè gbé mi ga, nítorí ẹnì kan, nítorí ọ̀la ni. Alájà Kaula, ẹ ti gbéra yín ga títí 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 títí, gbogbo ohun tẹ́ tí wàá fi ìgbéga yẹn bàjẹ́ sí ẹjọ́, ta ló fẹ́ bá yín túnṣe mọ́? Mo sì rí newspaper tó gbé yín síta lẹ́nìí.
I was like, kí lélẹ́yìí Ọlọ́run, ta ló fẹ́ pa kíní rẹ lára woman tíṣà ayé àìnípẹ̀kun? Iṣẹ́ ọwọ́ yín ló sì sùn yín sí, ọ̀rọ̀ ẹnu yín ló sùn yín sí, ọ̀rọ̀ ẹnu yín olówó mọ̀mọ́. Ẹ wo bọ́lá nǹkan ṣe ń ṣiṣẹ́ Alájà Kaola, ẹ ló wo àròjinlẹ̀. Ẹni tó nífẹ̀ẹ́ yín jù gan lọ́lọ́ wá fi ṣe pàṣán náà yìí, which is Akéwùgbà Gold. Òun lọ́lọ́ fi ṣe pàṣán tó fi nà yín pé no, this is too much. Ẹ lọ jòkó, ẹ ṣàtúnṣe, ẹ tọrọ àlàáfíà, ẹ gba àlàáfíà láyè láàárín ẹ̀yin àti gbogbo àwọn bàbá bàbá yẹn. Ẹ wo mọ ẹ Mudiu Morikas, tó bá jẹ́ wípé mo continue àti kéwú ni, màá jẹ́ kan nínú àwọn ọmọ ilé kéwú wọn, ilé kéwú Morikas. Mo ti sọ wí lórí ètò, àáfà tó kọ́ mi ní kéwú ní ìbẹ̀rẹ̀ ayé mi, ọmọ Morikas ni. Mo sọ fún yín pé mo ti wọnú ọgbà Morikas yẹn lágége yín láìmọye ìgbà. Mo dẹ̀ ti sọ fún yín pé èmi náà kéwú, mo kàn yà pátá ni mo fi sá kúrò lé kéwú kọ́ lọ́dẹ̀ tó ṣe kí ni kó tó kúkú wá yí ọkọ̀ àwọn òbí mi méjèèjì kó tó di Christian. Mo ya tẹ̀lé Jésù. Kò tó bá yẹ pé mo ṣì wà lójú ọ̀nà yẹn ni, èmi náà máa sọ fún yín pé lára àwọn ògo Morikas ni mí, because Morikas kì í ṣe bí téèyàn máa ṣe kí ni, téèyàn máa rubbish. Ìpìlẹ̀ ńlá ni láàárín ẹ̀yin mùsùlùmí. Ẹ bọ́ síta, ẹ yẹpẹrẹ Morikas, ẹlẹ́nu ló gbé yín. Mo rá apology tẹ́yìn náà ṣe lánàá, kẹ́lẹ́ mọ́ pé mo follow yín tẹ́lá wọn ló gbé. Nígbà téèyàn bá ti sọ̀rọ̀ jù, téèyàn bá ti jẹ́ ìyá sọ̀rọ̀ sọ́mọ́tò, ìgbà wo ni ò ní jábọ́ sí tí ò yẹ kó jábọ́ sí? Nígbà téèyàn bá wá rubbish àwọn bàbá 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 wọ̀nyẹn, ẹ jọ kí wà ní kí làwa ìwà ṣe o? Àwọn àtàgbà ìsìláàmù ṣáà ní máa fi wọ́n cruise. Ìbéèrè ni o, ẹ̀yin mùsùlùmí tàwa bí, mo béèrè ni o, ṣé àní fi wọ́n cruise? Because àwọn kan sọ pé Lady K kò sí nǹkan tó pẹ̀ má dẹ̀ sọ̀rọ̀ wọ ìsìláàmù, ẹ má jẹ́ lépè o. Ṣé àwọn orí kan tẹ̀ ń ṣe dùn mọ́wé mi nínú ni? Èmi mọyì Quran, mo mọyì Bíbélì náà. Mo sọ nínú program yẹn náà tí mo ṣe, mo ní mo mọyì méjèèjì. Ohun táwọn mùsùlùmí kan ṣe fún mi, òun ló máa fi dàbí wípé mo máa ń ta sáwọn muslim roughly. Ẹ wá lọ gbogbo program tí mo bá ń ṣe, tí bá ta sáwọn muslim, mo máa ń sọ wípé àwọn ọmọ àlè ni mò ń bá wí, òkè ṣàwọn ọmọ kan. Ara àwọn ọmọ kan tí mi ò tó yájú sí nírú bàbá tó jókòó, nírú Akéwùgbà Gold àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé mi ti sọ̀rọ̀ sí Akéwùgbà Gold rí ni? But mo padà realize, mo dẹ̀ tender apology. Akéwùgbà Gold ò ní kí n bẹ̀ òun náà. Kí ló yẹ fẹ́ bẹ̀ mí ṣe? Ẹ̀bẹ̀ mi ló fẹ́ sọ wọ́n dolówó ni? Ṣé wọ́n ti ẹ̀rí tèmi rò? Bí wọ́n bá sọ fún wọn pé Lady K nìyẹn, ṣé wọ́n ti ráyè? Ṣé wọ́n ti jíjọ́ kan ọdún kan kankan ti rántí pé ọmọ kan jẹ́ Lady K? But nítorí mo mọ̀ ẹ̀tọ́, I know the right thing. Bíbélì ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ dòmìnira. Òtítọ́ yẹn ló sọ mí dòmìnira, tó fi jẹ́ pé mo ní phone number, direct number bàbá Akéwùgbà Gold wà lọ́wọ́ mi. Kí n sọ fún yín lórí social media lẹ́ni, direct number wọn ó wà lọ́wọ́ mi, direct number wọn wà lọ́wọ́ mi. Ìjọ tí mo máa ní direct number wọn, bàbá yẹn ò sí níbẹ̀, ẹlẹ́dàá wọn wà bẹ́ẹ̀. Èmi àti wọn sọ̀rọ̀ lórí fún báyìí, mo dẹ̀kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì. Tí n bá parọ́, kí ìṣẹ̀dá wọn bí mi. Bàbá yẹn ò rí mi náà. Mo dẹ̀ pé ẹ jọ̀ọ́ sà, gbogbo ohun tí mo ti ṣe fún yín, let's go. Ṣ'Akéwùgbà Gold bọ́sà wá sọ fún yín lórí social media pé ẹjọ́ Lady K iṣẹ́ mi ṣó bọ́ta wá ṣe bẹ́ẹ̀? Ṣọ́ọ́rí tèmi rò. Bàbá gbọ́kàn rẹ̀ yìí ni pé ah, Lady K kò tó yẹ, kò tó yẹ, àmọ́ nínú àwọn jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní tẹ́lẹ̀ ṣe bá ti mọ̀ ìṣe kò ní pẹ́ níkúnlẹ̀. Ẹ wò mí, láti láti ẹ̀ mo ti sọ wípé mi ò fẹ́ bẹ́ anybody jà mọ́, mi ò fẹ́ ta anybody mọ́, mo fẹ́ padà sí àtúnbí mi. Nítorí pé kí ni? Ìjà lẹ́nu, ìjà lọ́la, kò ní fún ẹ lórúkọ gidi, orúkọ burúkú ló máa lẹ̀ mọ́ ẹ. Èní ìwọ ni, ọ̀la ìwọ ni, ojoojúmọ́ ìwọ ni, bẹ́ẹ̀ kún apọmọjẹ́, ó máa bà gbogbo representative ẹ jẹ́. Osh, laptop fẹ́ kó pọ̀. Thank God my charger is here. Ẹ má bínú. A ti padà, a ti padà dé, a ti padà dé o, a ti padà, a ti padà, a ti padà dé. Ẹ má bínú, mo yẹ kí chájà yẹn bọ́ báyìí ló fi off, ó dẹ̀ tètè tàn padà. Alhamdulilayi, ibi tá a bá dé náà ló gbé sí. Ẹ bá mi share ètò ẹ̀yin ti Facebook, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Mo mọ̀ pé ká ní mò ń búyàn sí ni. Ẹ wo program ti gẹ̀ta tí mo pariwo, àwọn afọyín lọ sẹ́sẹ́ bẹ́ẹ̀ Alájà Akéwùgbà Gold láti lè fi bring Kaola down. Àwọn tó wà níbí báyìí, almost 1,200 làwọn tó ń wò mí live, tí wọ́n bá tẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ wo program yẹn lórí Facebook, wọ́n wò bí. Àmọ́ eléyìí sìn, à ń try láti ṣàtúnṣe, kò sérò. Àfi kéèyàn ṣáà máa jà ṣáá, ìjà ṣá, ìjà kẹ̀dẹ̀ lórúkọ burúkú ló sọ̀yọ̀, kò sọ̀yọ̀ lórúkọ rere. Ìjà ń ba ayé èèyàn jẹ́ ni, kò tó ayé èèyàn ṣe. Èmi tí mo fojoojúmọ́ pariwo, mi ò jà mọ́.
Ẹ rò bí mi ò mọ̀ pé wọ́n bá tí mo ti jà, ẹ rò bí mi mọ̀ pé ó affect mi. Ẹ ẹ ń tẹ́ bá tiẹ̀ jẹ́ lẹ̀ wá, èmi ò lè bàjẹ́, èmi ò jà. Ẹ wò mí, ẹ wò mí, mi ò jà. Ẹ wò mí, ẹ wò mí, èmi ò jà. Ìbájẹ́ èèyàn márùn lówó mi, ó tẹ́ mi lọ́rùn. Mi ò gbowó monetization Facebook. Tí bá ṣe live gan lórí YouTube, ṣé ìsọyẹ tó ń fún mi $2? Kí ni $2 hàn? Kí ni $2 hàn nù ayé mi? Ẹjọ́ inú $2 yẹn, wọ́n á tún yọ tax o. Àgbá ìgbà tó máa fún mi lọ fún mi bọ̀, wọ́n á fún mi ní $1, bóyá 40 cents àbí 55 cents. Kí mo fẹ́ fi ṣe? So ìjọba bá owó monetization, owó views, ah, tó bá ti rérò, ó máa gbowó. No, I'm not that type of person. Mo sọ fún yín wípé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi. Mi ò sí lára àwọn tó ń jókòó tó wo monetization, mi ò sí lára wọn. Ẹ wá bá mi raṣọ, aṣọ ni mò ń tà. Ẹ kí n ta aṣọ, kí n ta jewelries, ẹ kí n ta àwọn set of jewelries. Kẹ fẹ́ ra gold, kẹ pè mí, Lady K, mo fẹ́ ra gold. Line mi tó block, òun ló affect business gold mi báyìí sìn. Mo sọ fún yín pé line tí wọ́n report tó block yẹn, ó affect mi gan. Mo dẹ̀ fi ṣoṣù, mo fi para, ó yé Ọlọ́run àtòrí nǹkan ṣe kan lọ́lọ́. Bóyá àti ibi tẹ́mi gan ti ṣẹ́ náà ṣé mo mọ̀ òun, mo ṣe máa ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gbogbo ìgbà. Kẹ́dẹ̀ pé bí ẹ fẹ́ ra wig, kẹ́ ra wig, àwọn wig tó fine lóríṣiríṣi, àwọn fine fine purse, abẹ́ fẹ́ ra spiritual items, kẹ́ ra. N tó jẹ́ mi lógún nìyẹn. Mi ò jà lórí social media, ṣùgbọ́n tí bá rẹ́ni tó bá gbé sẹ́wọ̀n, kí n gbọ́ bó ṣe jẹ́ pé olórí burúkú náà kan lọmọ tèmi àti òní láíláí, tí bá gbọ́ pé wọ́n sọ sẹ́wọ̀n lẹ́nìí, wàláì máa sunkún kan náà pé yé ẹ̀wọ̀n kẹ̀, ah, àwọn ọmọ ẹ̀ máa bára jẹ́. Mo lè wá dé ta kí wá ṣe yẹ̀yẹ́ pé ọ̀kan lọ́wọ́ àǹfà ṣó gbádùn ẹ̀. Irọ́ ni o, kò dénú mi. Ẹ̀wọ̀n lápẹ́ mo ti lọ rí, mo mọ bó ṣe ń rí, kò dẹ̀ sí kékeré ẹ̀wọ̀n. Number one, orúkọ pẹ́lẹ́wọ̀n ní ẹ̀yẹ ó gba sáǹpù yẹn nìyẹn. Ẹ rí mi dọ̀la, tó bá fẹ́ júwèé mi lórí social media, wọ́n á ní Lady K ẹlẹ́wọ̀n. Ṣórúkọ gidi ni? Mi ò jalè fi ṣẹ̀wọ̀n. Àwọn ọmọ Yorùbá tó bá sọ fún mi pé màá rí ọmọ Yorùbá tó máa pè mí lẹ́lẹ́wọ̀n, má jiyàn, torí pé kí ni kíyà má jẹ́ ìran Yorùbá, mo torí ẹ̀ lọ ṣẹ̀wọ̀n o. Kí ìran Yorùbá bọ́ lóko ẹrú o. Ẹ wá wo bó ṣe ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá nípakúpa nísìn. Torí gbogbo ohun tí mo torí ẹ̀ lọ ṣẹ̀wọ̀n nìyẹn, pé kọ́ má pa àwọn èèyàn mọ́ o. Lára àwọn tí wọ́n ti pa family wọn sìn, ó pẹ̀lú àwọn tó ti pè mí lẹ́lẹ́wọ̀n o. Ṣó yẹ kí rẹ̀ wáyé ṣórúkọ rere ni? Ṣé yẹn nínú mẹ́wàá máa dùn pé wọ́n sọ̀yàn kan sẹ́wọ̀n, stamp burúkú, káwọn ọmọ ẹ̀ máa lọ lọ́jọ́ làkàrí àwọn bàbá yẹ ẹlẹ́wọ̀n yé ọlọ́wọ́ òun bó ṣe ní kọ́ lọ́ọ́ ṣàjọ ó gba Yorùbá Nation fún wa. Òun lórúkọ yẹn lè fi parẹ́ nu ayé mi. Tá bá gba Yorùbá Nation, òun lórúkọ yẹn lè fi parẹ́ nínú ayé. Olórí burúkú ọ̀kan lọmọ ẹ̀gbọ́n tó sọ ni ó lọ ti tí àgàsì bọ̀ mí lóbò. Statement yẹn ni ò ní jẹ́ kí n forgive ẹ̀ láyé, ṣùgbọ́n kì í ṣe bí kí n gbọ́ pé wọ́n gbé sẹ́wọ̀n. Bó dẹ̀ ṣe wà, yóò máa ṣe orí burúkú láyé ẹ̀. Tó bá wo ṣó mi, kó máa gbọ́. Ọ̀tá kan ṣoṣo tí mo ní láyé mi nìyẹn, ọ̀tá kan ṣoṣo. Bí n bá ṣe nífẹ̀ẹ́ èèyàn tó mo ṣe máa bá jà, that is me. Èmi àtọkọ lọ́mọ ò lè ṣe mọ́ láyé àti láyé. Ọlọ́run á dẹ̀ bá mi bá yí ẹ̀jẹ̀, á gbé ìfòró ba fún statement èèyàn kó tó jáde lẹ́nu ẹ̀ pé wọ́n ti tí àgàsì bọ̀ mí lóbò. Mi lè ever láyé mi forgive ẹ̀. Ó dẹ̀ máa kó ní tiẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé lásán àbí mo ṣẹ̀ṣẹ̀ burúkú ni mo fi di èrò ẹ̀wọ̀n yẹn, àdàbí tó bá dẹ̀ jẹ́ pé DSS ti tear gas bọ̀ mí lóbò. Ṣùgbọ́n tí DSS ò ti tear gas bọ̀ mí lóbò, ìṣẹ̀dá mi á dìde, á jí ọ̀kan lọmọ níyà. Ó lè má jẹ́ nísìnyí o, ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú Ọlọ́run tó dá mi pé ọ̀kan lọmọ ò ní lọ scot free, ó máa jẹ̀yà ẹ̀. Ó ṣùọ̀ fún mi dákú. That is the only ọ̀tá tí mo ní láyé mi tèmi àti ìdẹ̀lẹ́jọ́ ṣe mọ́. So gbogbo èyí tẹ́ bá rò pé ọ̀tá lẹ jẹ́ fún mi, you are not my enemy. Don't see yourself as my enemy. That's the only ọ̀tá wey I get. Ìjà òṣùwọ̀n, ó máa ń báyọ̀ lórúkọ jẹ́ ni, ó máa ń báyọ̀ lórúkọ jẹ́ ni. Kò sí ohun téèyàn fẹ́ gbà nínú ìjà. That is why I decided not to fight anybody. Tí mo dẹ̀ ń pariwo over a year sí going to 2 years pé mi ò jà, mi ò jà, mi ò jà. Ẹ pé Alájà Kaola yìí, tẹ bá túbọ̀ mọ̀ wọ́n, kálájà Kaola tilẹ̀kùn ẹnu wọn, kó gbé àgé àlùwàlá wọn, kó tún àlùwàlá wọn ṣe, kó tún tẹ̀síbí wọn fà, kó padà sí ìpè tí Ọlọ́run pè wọ́n sí. Ìpìlẹ̀ ọmọ ìpìlẹ̀ ọmọ ìpìlẹ̀ tẹ fi ṣe kíni, tẹ fi ń yẹ̀yẹ́ ara yé kiri léyìí. Inú àwọn tó ní ìpìlẹ̀ gan ò lè dùn lájùlé ọ̀run. Bàbá yìí ṣe wáàsí kan, ìyẹn bàbá tó mo gbé sí ojú screen pẹ̀lú wọn yóò, bàbá yẹn ṣe wáàsí kan fún wọn lánàá. Ah, mo farabalẹ̀, mo dẹ̀ ń wo báyìí, mo dẹ̀ ní Ọlọ́run máa jẹ́ kí wọ́n máa gbọ́ o, Ọlọ́run máa jẹ́ kí wọ́n máa gbọ́ o. Bóyá tí wọ́n bá tẹ̀ túbọ̀ síta, tí bá tẹ̀ sálàjà lójú, bóyá ara máa ta wọ́n, wọ́n á lè wọlé pé ah, nǹkan ṣe àwọn tòótọ́. Ọmọ tí ò rí mi fín rí, ó rí mi fín. Ọmọ tí ò bú mi rí, ó bú mi. Kò yẹ kó jẹ́ èmi. Bóyá tún dùn wọ́n, wọ́n á lọ yí ìwà wọn padà. Ẹ stay away from social media fight, even though indoor fight, ẹ stay away fún ìgbéraga. Ẹ jù sílẹ̀. Ẹ̀yin kọ́ lọ́lọ́run kọ́kọ́ máa gbéga láàárín àwọn obìnrin.
Mùsùlùmí, àìmọye obìnrin mùsùlùmí tó mọ wá sí jù yín lọ, ṣùgbọ́n tọ̀ lójú ọ̀nà tó lọ pòun sí ọ̀tọ̀ ni wọ́n lówó, wọn ní gbogbo kan jù yín lọ. Àìmọye obìnrin mùsùlùmí tó ní owó jù yín lọ tí a gbọ́ orúkọ wọn nínú ayé yìí, tí a gbọ́ orúkọ wọn. Ọlọ́run wá jí ẹ̀yin lẹ́ni táyé ń gbọ́ orúkọ ẹ̀ lọ ṣewé agbẹjẹ́mọ́wọ́. Kẹ ṣe jẹ́jẹ́, kẹ má ìdílé nìyí, ẹ má dá sọ́rọ̀ ọlọ́rọ̀. Báwọn ọkùnrin mùsùlùmí bá ń jà, ẹ má jẹ́ kó fi yín kó fa, ẹ má jẹ́ kó fi yín tako èèyàn, ẹ má jẹ́ kó fi yín bà tèèyàn jẹ́. Èèyàn tí ó ṣẹ̀yìn, tí ó ròyìn, káwọn kan wá sá sí yín lábẹ́ wípé òkè o, ìwọ nìkan la lè fi mú lágbájá, kẹ́yìn náà wá máa gbaṣẹ́ wọn ṣe. Alájà Kaola, ẹ lọ stop ẹ̀. Mo post fọ́tò yìí, mo ní kẹtúbá. Àwọn wèrè kan kọ́ sí comment section fún mi pé túbá fún kíni, but I was so happy. Èmi tí mò ń sọ̀rọ̀, òbí mi mọ tí mò ń sọ ni. Mo post picture Alájà Kaola, kó máa pé 24 hours, àwọn náà má bẹ̀rẹ̀ sí ní bọ́ta lọ bẹ̀bẹ̀ pé káwọn èèyàn má bínú. Ẹ dẹ̀ tún sì máa tún ẹ̀bẹ̀ yẹn bẹ̀. Alájà Kaola, ẹ máa bẹ ẹ̀bẹ̀ yẹn pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn. Gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ṣì bẹ̀ sí bí pé wọ́n ṣì ń force yín ni. Èmi rí sí, mo farabalẹ̀, mo rí di yín. Ẹ̀ ń tẹ̀lé àwọn bàbá bàbá tẹ̀lé wípé yes, táwọn bàbá yẹn bá kúrò lẹ́yìn yóò tán fún yín nìyẹn. Òun lẹ ṣì ń tẹ̀lé ọ̀rọ̀ tí wọ́n lẹ ṣì ṣe ń ṣe ẹ̀bẹ̀ ìtẹ́ ìṣe. Ẹ máa lọ ṣe ẹ̀bẹ̀ àtinúwá. Òótọ́, Ọlọ́run lọ́ba láforíjì, kó lóun kó lè foríjì yìí káwọn ìpìlẹ̀ tó ti lọ tẹ́ ẹ̀ ń jẹ́ kó máa gbọ́ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ọ̀rọ̀. Mo wá sí bàbá kan, bàbá yẹn náà máa pọ̀ rẹ̀ lọ́mọ ìpìlẹ̀, á máa pọ̀ rẹ̀ lọ́mọ ìpìlẹ̀. Ìgbéraga ti pọ̀ jù. Ṣé bàbá ẹ̀ ló kọ́kọ́ máa kéwú ni? Ṣé kinní kan ni? Ẹjọ́, ṣé inú ìpìlẹ̀ máa dùn lọ́hùn? Alájà Kaola, kínú àwọn ìpìlẹ̀ yẹn gan lè dùn, kẹ́ lè tẹ̀síwájú nínú rere. Ìgbà tí wọn ò drag yín lórí social media, ẹ jẹ́ èèyàn, ẹ wà òkè. Àìmọye ẹni tó fi ọlá Kaola tọrọ. Ẹ lọ sí Kaola International School, ẹ máa rí àwọn ọmọ tó máa pọ̀ lọ́wọ́, tó máa polówó wọn lọ́jọ́ tó ní nǹkan. Ọmọ mélòó ló kù ní Kaola School? Ṣẹ́gun bí nǹkan dùnú ni fúnrú èmi tí mo bẹ lọ́n kí n ṣe rere nínú ayé tí mi ò kí ń ṣe níbí yìí, torí tèmi bá ro lórí ire, inú tèmi á mọ̀ dùn sí wọn ni, inú tèmi á mọ̀ dùn sí wọn ni. Òun lè ṣe lè bá mi níbi tó ti ń ba ayé olóríire jẹ́ láyé. Tó lóríire bá ṣẹ́ mi, mo lè bọ́ta kí wá ṣe ṣó fún o, ṣùgbọ́n kì í ṣe kí n jòkó síbi táyé máa ti bàjẹ́. N bá sì ti ṣe ṣó tí mo sọ pé ẹ ṣé gan-an, ẹ wọ́n ti rí yín tí mo ti fẹ́ yí mi, tí mo ti bọ́sikẹ́, tí mo ti ń ṣe báyìí lórí àga mi, wàláì, ó ti lọ nìyẹn. Ẹ sọ pé pọ̀, ó ti lọ, ó ti tọ́nu mi nìyẹn o. Ìyẹn ò ní kí n pa kámẹ́rà tó kí n ṣẹ̀ṣẹ̀ wá lọ máa bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú ní kọ̀ọ̀rọ̀ yàrá, àbí máa pa àwọn èèyàn láti bá ti lágbájá jẹ́ láyé. Èmi kọ́, torí kò sí àṣegbé láyé, àṣepamọ́ ló wà. Ẹ máa wo títóbi àjùlọ lọ́wọ́ Alájà Kaola. Ẹ jẹ́ kó bá yín sòótọ́ wọ̀ kẹ́ gbọ́rọ̀. Kí ló ṣẹlẹ̀ sí Peter Raji? Ẹ̀rọ bí mi ò rí case yẹn ni mo rí, mo kàn ń wo pé kí ló ṣẹlẹ̀ báyìí, kí ló dé pẹ̀lú woman Binta Raji? Ọmọ tẹ tó bí lọ́mọ, tẹ bá bímọ at age of maybe 15 or 18 years, ẹ bí Binta Raji lọ́mọ. Kí ló fa ọjà láàrin ẹ̀yin àti Binta Raji? More than 10 years ní sí tẹ̀yìn àti Binta Raji ti wà lẹ́nu ẹ̀, bí 8 years bí nǹkan kò tiẹ̀ kàn mí. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ọdún yìí náà ni ó. Wọ́n dẹ̀ di igbó, wọ́n dì sínú ẹrù fún ọmọbìnrin yẹn, ọmọ kékeré, ọmọ kékeré. Kí lẹ́yìn àti ẹjọ́ fà, kí lẹ́jọ́ ń dùn tẹ́ fi lè bá wọn jókòó sí di irú bàjẹ́ bẹ́ẹ̀ yẹn nítorí pé ẹ fẹ́ fìyà jẹ? Ó gbé nudity yìí sí tàbí kí lè pariwo kó ṣe fún yín? Nudity yìí tó wá gbé síta yẹn jọ, torí tọlọ́run, ta ni òun kó rí? Ta ni òun kó rí? Ṣẹ́yìn ni big mummy tó kọ́kọ́ máa wá sugar boy kiri ni? Tẹ bá yín lọ́nà tó yẹ, àìmọye àwọn tó jò yín lọ tó jẹ́ pé àwọn ọmọ ọmọ wọn ló gbọ́ṣẹ́ wọn wò tí wọ́n drag wọn lórí social media. Ẹ̀yin lè jẹ́ kí aláǹgbá yẹn ògiri yín kó lanu sílẹ̀ táláǹgbá fi wọ̀, nítorí pé kí ni àsìkò tó yẹ kẹ́ concentrate, ohun tó yẹ kẹ́ fi ìrẹ̀lẹ̀ ṣe, ìgbéraga ní ọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀ ní òun lẹ máa fi ṣe. Ọmọ ìpìlẹ̀ làlájà Kaola máa fi ṣe. And the more you do it with ọmọ ìpìlẹ̀, the more you bá nǹkan jẹ́ fúnra ẹ̀. At the end of the day báyìí, ẹ wá ní private, ẹ ní privacy kankan. Gbogbo nǹkan yín báyìí, bẹ́ẹ̀ bá sọ fúnra nínú yàrá yín, ó ti dórí social media. Ẹ dẹ̀ wá fura pé àwọn kan náà dẹ̀ dúró láti máa monitor yín. Òun ni mo sọ nítorí pé woman yóò ní privacy. Anything tó bá ti lè ṣe báyìí pìrì ní, ó ti dórí social media. Who is the cause? She is the cause. Àwọn ló cause yẹ, nítorí pé kí ni ohun tí ò yẹ kálájà mú ní kókó báyìí, alájà máa dúró ní ìdúró pé ìfà jùlọ hùn ẹ, ọmọ ìpìlẹ̀ ni mí. Kí ni bá ṣẹlẹ̀ láàrin èèyàn àti Peter Raji tẹ́fì lè lọ bá wọn di pàǹpá? Mo gbọ́ case ọmọ yẹn báyìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Mi mọ bí Tùràjì kí ló kọ́ mi kẹ́yìn Islam ju pé ẹjọ́ ọmọ Yorùbá ká sọ sọ́rọ̀ Yorùbá. Ọmọ Yorùbá jọ ni wá, àdèjọ́ máa túnlẹ̀ Yorùbá ṣe ni. Àfẹ̀yí tó bá fẹ́ kúkú òjijì ló máa ní kílẹ̀ Yorùbá bàjẹ́. Ọmọ kékeré kílẹ̀ jọ ń fà torí pé ẹ fẹ́ mu, ẹ fẹ́ fà jùlọ hàn, ẹ wá lọ bá wọn pàdé àpò pọ̀, ẹ wá lọ gbé igbó, ọ wá gbé igbó sínú gèlè ránṣẹ́ sọmọbìnrin yẹn, ọmọ kékeré. Tí ebi Tàrájí bá tiẹ̀ ṣẹ̀yìn, ẹ ṣe máa wo ti ìsìjàmbá àmọ́ lára kẹ́ lè mọ̀ pé gbogbo case yìí mo follow. Tó bá ṣẹ̀yìn, tó jẹ́ kó mọ̀ wípé ẹgbẹ́ ọmọ yín lódò yín lóyún, Ó yẹ kẹ́ wo ti istijaba, ìdùnnú ayérayé. Àbáwọn ọmọ yóò wúwo lọ́wọ́ yín ni, ẹ̀yin táyé kọ̀ sílẹ̀ tọ́lọ́ ń sọ de yọ̀. Istijaba yẹn ló yẹ kẹ́ máa wò mọ́ lára pé wẹ́ẹ́, mo fi ẹlẹ̀, mo fìdájọ́ ẹlẹ̀ fọlọ́, nítorí pé kí ni ohun tó ń dùn mí jù láyé mi ni mo rí. Ọmọ ló dùn yín jù láyé yín náà. Ọlọ́dẹ ń ṣe àwọn ọmọ yẹn fún yín, ọlọ́dẹ ń fún yín láwọn ọmọ yẹn. Kọ́mà tí kìí mọ́lẹ̀ níbi tẹ́ ẹ̀ tí wọ́n kàn pé máa doyún adoyún pàkà, oyún ti dé. And look at you, look at the way you love that istijaba. Ṣó yẹ kẹjẹ kó wá máa drag bàbá ọmọ yẹn, kó wá máa sọ wípé ọmọọṣẹ́ Bíntù Rájí òun ni bàbá ọmọ yẹn? Tí ẹ bá sọ irú agbẹjẹmọwọ́ tí ẹ wọ́n gbọ́kè, ìjà kékeré ti ṣẹlẹ̀, mo máa fàjùlọ ọmọ ìpìlẹ̀ hàn wàhálà, ìwọ̀n ò ní drag yín débi táwọn ayé máa mọ̀ wípé ọmọ kékeré lẹ bí istijaba fún ọmọ ológo yẹn. Ẹ wo ọmọ yẹn, ọ̀tọ̀ lórí nínú àwọn ọmọ yẹn, very beautiful, clean, àfi bí pé òyìnbó ló bí. Mo tún ṣe ìwé picture ọmọ yẹn láàárọ̀ yẹn, I was like, "Ah, look at this beautiful girl." Ẹ̀yin náà lè jẹ́ káyé mọ gbogbo ẹni tó ẹ̀tẹ́ bímọ fún látara pé ìjà ṣẹlẹ̀. Ogun social media, mo máa ń sọ fún èèyàn pé mo ṣe wà, mo mọ kọ́kọ́rọ́ ogun social media. Ọlọ́run ò ní jẹ́ ó jà mí. Ó bá jẹ́ verify. Kí ni kọ́kọ́rọ́ ogun social media? Tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ṣàṣe báyìí, kò sí bá ṣe lè pariwo yẹn tó, ó pẹ́ ju oṣù kan ni ó máa fi ẹ́ lẹ̀. Ẹ wo ìyá Kẹsẹ̀tì tó ṣe ṣó fún mi nítorí ti Kaola. Ṣé mo pé tí bá dàyà yẹn lò, by now wọn ò ní ṣe program mímọ́ lórí social media. Àtẹni tí mi ò mọ̀ rí, àtẹni tí mi ò ṣẹ̀, àtẹni tó jẹ́ pé ìyá Kẹsẹ̀tì gan ò tiẹ̀ mọ̀ rí, wọn ò jọ ní nǹkan papọ̀, wàláì ó máa wá fún mi tí n bá lè dá ìyá yẹn lò pé, "Màmá, kí ló ń ṣe yín? Kí ló dé tẹ́ ẹ pé mi pé kí Sunday Igboho kí nǹkan tí bàbá síta kí wá ní yes, mo rí ṣọ́ọ̀ tí màmá Kẹsẹ̀ ti ṣe fún mi," kí wá bẹ̀rẹ̀ sí ní fún ìyá yẹn lésì. Ó lè jẹ́ pé èsì tí mo máa fún ìyá yẹn gan, máa tún fún wọn ní ìfúntọ́mọlúàbí, máa fún wọn lésì yẹn bíi ìyá sọmọ wípé ìyá mi lẹ jẹ́. Èmi kúrò náà, ọmọ tó like àti máa yájú ságbàlagbà, and it's true. Ṣé gbogbo àwọn tí mo ti bá ní kanta lórí social media, tí bá ní access sí wọn lé ní wà láìtàláì, máa tún bá, máa tún bá. Kò síyè bẹ́ẹ̀, ó báyọ̀ láyé jẹ́ ni. Tí bá rí ọba ńlá lọ́la, wà láìtàláì, máa bá ọba ńlá ṣe. Elizabeth ọba ńlá, ṣé gbogbo náà ti pè mí lẹ́lẹ́wọ̀n rí, máa tún bá gbogbo wọn tó ti bú mi, tó ti ṣe oríṣiríṣi yẹn. Tí bá rí wọn lọ́la, wà láìtàláì, máa bá wọn ṣe, máa make peace pẹ̀lú gbogbo wọn padà. Ọ̀kan lọ́mọ nìkan ni mi lè bá ṣe mọ́ láyé mi. I keep on repeating it, mi lè bá ṣe mọ́, ó ti kọjá. Máa tún bá. Tí bá wá tún wá dé ìyá yẹn lóhùn ní ìdáhùn ìyá sọmọ pé, "Ah, màmá Kẹsẹ̀tì, kò dé rí bẹ́ẹ̀ o, cut and paste lẹ wò, cut and paste tẹ̀dẹ̀ wò ìkẹ̀dẹ̀ nìyí, ọjọ́ ìjọ yẹn ni o. Ẹ lọ wo full track, ẹ rí wípé mi ò support Kaola ò dísàdà." Tí bá ṣe bẹ́ẹ̀ o, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bú mi, ṣe báyìí náà bímọ tí kí wá ṣàṣe bẹ́ẹ̀, kí n sọ gbogbo kíní yẹn fún ìyá Kẹsẹ̀tì. Ṣáà gbogbo àwọn tó jẹ́ pé wọ́n wá content, wọ́n fẹ́ pawó monetization, àtẹni tó fẹ́ fi mí ta ọjà tó ń tà, they will come for me, they will come for me. Ṣé wá ibi tó ti máa yín tì mí, ibi tó yẹ pé mi nílé ẹ̀dí ọ̀nì máa dá wọn lò. Tí bá tún wá ti padà dá èèyàn kan lò, èèyàn millions ni mo fẹ́ dá lò. From there, wàhálà yá wá ṣe kí ni àwa máa lọ, kò ní dópin. Nígbà tí mo rí ṣọ̀ tí Ìyá Kẹsẹ̀tì ṣe fún mi, mo wá post picture Ìyá Kẹsẹ̀tì náà. Mo ní, "Màmá mi ní dá yín lò." Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ receive call. Hello, hello. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Fóònù tí mo yé ti jù láyé mi, òun ni iPhone. Wọ́n ní mo order iPhone 16 Pro Max, mo order iPhone 16 Pro Max pad. Wọ́n ṣàṣì gbogbo ẹ̀jọ́, gbogbo àmà lọ sí bóyá bíi $2,000. So tó bá jẹ́ kinní kan, kí n tẹ nọ́mbà kan, tó bá jẹ́ kinní kan, kí n tẹ ẹni nọ́mbà. Tó bá ti tẹ̀ báyìí, owó ẹ ti lọ l'account. N tó ti fojú mi rí nílùú ìgbà mo ṣẹ̀dé, $5,000 ló gbé lọ l'account mi. $5,000 òun ló gbé lọ. Àwọn olóṣì, mo ti kọ́ tiẹ̀ dànù. Náà ọ̀rọ̀ tí mo wá ń sọ lọ, mo wá post picture màmá yẹn pé ìyá Kẹsẹ̀ tàgbàlagbà ní mi ní dá yín lò. Tẹ bá comment táwọn èèyàn dẹ̀ fi síbẹ̀ fún mi, mo dẹ̀ tún rẹ́rìn. Ìkọ́pẹ́ rẹ̀ ní, ah, kí ló porúkọ ẹ̀ ní? Ó ṣàwé láwà ní sórí bàràkàtà báyìí. Mi ò mọ̀ rí o. Ó lòun ambassador kinní kan. Tẹ bá rí ohun tó kọ síbẹ̀ fún mi, ó ní kémi dá ìyá Kẹsẹ̀tì lóhùn, bóyá orí gbogbo ọmọ tóun bí ò wá ní burú lọ́rùn òun. Mo wá rí comment yẹn, mo wá click sí. Nígbà tí máa click sí, gbogbo orí page ẹ̀, ó ń ta oògùn okó mo kó le ló ń tà lórí page ẹ̀. Bó ṣe wé láwà ní sórí rẹ̀ o, tẹ́ bá wà wọ́n sọnù ẹ̀dá o. Ó ń ta oògùn okó mọ́kó le, ó ń ta oògùn pimples. Mo wá wo gbogbo ẹ̀ títí, mo ní nice one. Mo wá fi wọn àwọn èèyàn, mo ní ẹ̀wẹ́ ní ìsìn ẹ̀wọ̀n kan tó kọ síbẹ̀ fún mi. Tí n bá lè dáhùn pẹ́kẹ́ irú yẹn tí ń retí kí n búya Kẹsẹ̀tì ó lè rí mi fi tajà ìsìn mọ́ rí o.
Wọ́n wá láwọn ń gbèjà ìyá Kẹsẹ̀tì torí ìyá àwọn ni. Ẹ máa wogun social media bó ṣe máa ń ràn ni mo ṣe máa ń sọ fún èèyàn pé ẹ ní gbogbo social media, anytime tó bá lọ ṣẹlẹ̀, ẹ ṣe báyìí, ẹ má sọ̀rọ̀. Ọ máa pariwo ọjọ́ 3, oṣù kan, wá dákẹ́. Ohun tó yẹ kálájà Kaola ṣe nìyẹn nígbà tí gbogbo kìíní fẹ́ ṣẹlẹ̀. Tẹ́yìn tẹ̀ tún wájú ní mímọ̀, ṣé ẹ nímọ̀ nínú Kùránì ní wípé kẹ má jà? Mo ní daddy mi kan nínú Olúwa, wọ́n máa sọ fún mi ní pé kẹ́mi má jà, má sọ̀rọ̀. Èmi náà mọ̀ pé ayé ò sọ̀rọ̀ tó bá dé àwọn aspect kan, ò ní ìdá ti sọ anything. Kò yẹ kálájà Kaola dé anybody lóhùn. Àwọn tó ti wá ní woman sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti ń wọ pé ṣé wọn nìkan ni ọba fẹ́ ṣe ṣíṣe bíbá yìí, Kaola ló máa ṣe wá sí níbẹ̀. Bọ́ fẹ́ ṣe lé níbí, Kaola ló máa ṣe wá sí níbẹ̀. Inflex wípé ẹ ti lọ dá èèyàn kan lóhùn yẹn, wọ́n máa sá gbogbo wọn pátápátá tẹ́ ẹ̀ mọ̀ rí, tẹ́ ẹ̀ ṣẹ̀, wọ́n á sá síbẹ̀, wọ́n làwọn agbèjẹ́ nìyẹn. Wọ́n wá máa fún ìjẹ bọ́bà tó bọ́bà. Ẹ̀yin náà wọ́n jáde, wọ́n dá wọn lóhùn. Ẹ mọ̀ pé the more you talk, the more they drag you. Wàá ṣàlàyé táyà lọ́wọ́ social media, wàá ṣàlàyé táyà, wàá wá ṣàlàyé, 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 kò ní yí ẹ mọ́ gan. Ìwọ fún ara wa confuse, ìwọ fún ara bẹ̀rẹ̀ sí ní ṣi ìwà wù, wàá wá gbàgbé gbogbo ìjọmọlúwàbí ẹ, wàá wá di wèrè sórí social media. That is social media for you. Ẹ wo owó ọkùnrin tí mo sọ yẹn, mi ìdẹ̀yà ṣe méjì, mi ṣe méjì, mo dẹ̀yà ọ̀rá mú fóònù mi, ṣe mẹ́mi mo ní fóònù, ṣe mẹ́mi ló comment fún, mo dẹ̀yà block ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, mo dẹ̀ delete comment ẹ̀ pé o lè fi mí tajà, o lè fi mí cruise, torí mi ò mọ ẹ rí. Ẹlòmíà lóun fẹ́ wá ṣe àdàbí tí mo bá mú ẹ rí, àdàbí tí mo bá ṣe wọ̀ ni wọ́n kọ́ wá fún mi, àdàbí tó wá ṣe yẹn tó fi fa ogun sínú ayé ẹni, because wọ́n máa wá ní from nowhere, from nowhere, from nowhere. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní update, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi fún ẹ, wàá wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, ṣàlàyé, ṣàlàyé títí tó gúnyá wá fi dín nílá, kò wá sí bó ṣe fẹ́ ṣẹ́ mọ́. Ẹni yẹn ti wọ́ nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nínú àwọn cut and paste, ẹ jẹ́ kiri program yìí, tẹ́ bá ń gbọ́ mi o lórí Facebook, YouTube o, ẹ mọ̀ pé kí ni ìwà ìkọ́ọ̀tì lẹ́ẹ̀kan tí laptop kú. Èèyàn kan náà again, nínú àwọn cut and paste program tí mo ṣe lórí ọ̀rọ̀ Alájà Kaola, wọ́n lọ post ẹ̀ síbì kan. Tẹ́ bá fẹ́ evidence, máa fi wọ̀nyẹn, evidence wà lẹ́ o. Mo ti keep evidence yẹn torí ẹnìkan, torí ọ̀la. Èèyàn kan wá comment síbẹ̀ pé gbẹ́nu ẹ sàn jọ, ó wá bú mi. Bó ṣe wá bú mi, àwọn èèyàn wá ń dá lóhùn ní comment section bẹ́ẹ̀ pé ṣọ́mọbìnrin yìí ti ṣẹ̀ tẹ́lẹ̀ ni. Tẹ́ bá fẹ́ rí, ẹ kọ sí comment section pé ẹ fẹ́ rí, tó bá jẹ́ tòótọ́ ni mo sọ. Wọ́n fi gbogbo àwọn yín nísìn. Tẹ́ bá gbogbo social media o, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní attack woman yẹn pé a ṣé Lady K ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni? Ṣó ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni tẹ́ fi bu lẹ́lẹ́nu fífẹ́ lẹ́nu kinní kan? Ẹni kí lẹ́ni yẹn fi reply wọn, ó ní mo bú family òun. Ah, mo wá ní comment yẹn, mo lọ click sórí picture ẹni yẹn. Mi ò mọ̀, mi ò ṣe ọ̀dà ó kú òkú nìbọn wo nǹkan tí mi ò ṣe rí. Mi ò ń wọnú inbox èèyàn, mi ò ń wọ. Ìwọ tó bá ní mo dédé wọnú inbox ẹ wá, bọ́ síta kó wá sọ ohun tí mo wá ṣe ní inbox ẹ. Mi ò ń ṣe. Wọ́n wò pé kí ni yẹlé báyìí, woman ní mo bú family òun. Ó kọ sí comment section, kì í ṣe orí platform mi ló kọ sí o, another person platform, ibi tó gbé program mi lọ ló lọ kọ sí o. Ẹni tó ní platform yẹn, mi ò mọ bóyá dúdú ni, bóyá pupa ni, àjọ nígbà pọ̀ kọ́kọ́ o. Dúpẹ́, èmi náà gbà mí tí bá ti rí nǹkan ṣe kan, tí bá ti wò pé jẹ́ tún lọ kẹ́kọ̀ọ́. Mo sọ fún yín pé mo máa fi social media kẹ́kọ̀ọ́, máa lọ sórí platform àwọn èèyàn, máa lọ wo tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ lè sọ pé rí comment Lady K níbi tó ti ń búyàn. Ìwọ tó bá rí, gbé jáde, screenshot ẹ̀ jáde. Ẹ̀ ní rí comment mi níbi tó ti ń búyàn. Mo lè dúró síbẹ̀ kí n máa wò wọn, but mi ní búyàn. Ìwọ́n tí mo dẹ̀ ń wò, mo kẹ́kọ̀ọ́ ni. Mo máa ń sọ, mo ní YouTube mi kan, Lady K Ìfẹ́ Olúwa YouTube. Ẹ̀yin tẹ́ bá wò mí lórí ibẹ̀, mo máa ń sọ wípé gbogbo program yìí, ẹ̀kọ́ ni mò ń kọ́ o. Ó láwọn program mi ti máa ń gbé lọ síbẹ̀, ẹ̀kọ́ ni mo fi ń kọ́. Ẹni yẹn bẹ̀rẹ̀ sí ẹ ọwọ́ ẹ mọ́ lọ click sórí kíní ẹni yẹn. Ẹni yẹn ni mo bú family òun, mo ṣe. Mo wá wò báyìí pé ah, kí ni mo lè ṣe o? Báwo mo ṣe lè mọ family ẹni tí mo bú kí n tiẹ̀ lè túbá? A ní mi ò fẹ́ jà. Mo wá wọnú inbox ẹni yẹn lọ, mo wá type sí, ẹ jẹ́ n gbé jáde kó má dàbí pé na lie. Ẹ jẹ́ fi wọ̀nyí. Mo wá type sí pé wọ́n bọ̀ máa gbé wá fún wa sí kẹ́ máa wo ogun ayé alájà. Ẹ lọ learn bí èèyàn ṣe ní ìpamọ́ra àti àmójúkúrò nínú nǹkan. Mi ní forúkọ ẹni yẹn hàn yìí o, tó rẹ́ni yẹn ti bẹ̀ mí, but máa fi comment yẹn, message yẹn máa fi wọ̀nyí. Message tí mo send sẹ́ni yẹn, jẹ́ ń gbé Alájà Kaola àti bàbá onínúure kúrò lójú screen náà. Òun ní mi ìfẹ́ kẹ́ rójú onítọ̀hún ṣẹ́tìrí. Ẹ̀yin tẹ́ bá lè rí rí kíní ìka òun ni. Mo ní, "Hello ma, good morning, please." Mo ní, "Hello ma, good morning, please ma, I need to know what I have done wrong to you." Òun ni mo wá send ẹ̀ sẹ́ni yẹn. Ah, ẹ̀yin tí TikTok ṣe máa rí báyìí àfi tá a bá kúrò studio. Mo wá send ẹ̀ sẹ́ni yẹn, mo wá ń dúró de respond. Ẹ̀mẹ́wàá èmi tí mi ò lọ sórí Messenger, kéèyàn máa gbọ́ Messenger mi gan gbà tí máa débẹ̀, mo ti gbé, mo ní message tó pọ̀ lórí Messenger. Mo wá ṣọ́ ẹni yẹn. To God be the glory, ẹni yẹn bá dá mi lóhùn lánàá Wednesday. Ẹ wò nǹkan tẹ́ni yẹn kọ síbẹ̀ fún mi. Má kà fún yín o. Message ẹni yẹn nìyí o. Gbogbo message tẹ́ ń wò yìí, ẹni yẹn ló kọ síbẹ̀ fún mi. Òun ni.
Ẹ máa gbọ́ nǹkan tó kọ síbẹ̀. Ó ní, "Good afternoon, Lady K. You did not offend me." Ayélé o, ká máa wogun social media o. Ó ní, "Good afternoon, Lady K. You did not offend me and I did not have anything against you, sis. I only restrict to your post on Alhaja Kaola matter with Akewugba Gold 'cause I feel you are taking side on Alhaja Kaola." Ṣẹ́gbọ́n mọ̀tẹ́ni ẹ kọ síbẹ̀ fún mi. Ó ní mi ò ṣe òun. Ó lóun kọ́ mi níbi wípé mò ń side Alhaja Kaola lórí case Alhaja Akeugba Gold. Kí ló jẹ́ kó sọ bẹ́ẹ̀? Cut and paste kékeré tó rí tí wọ́n gbé síbẹ̀ tí mo sọ wípé kò yẹ kó jẹ́ pé Alhaji ló máa sọ Alhaja sí ẹ̀wọ̀n, wípé because tálájà bá níṣòro, Alhaji máa help ẹ̀, ọ máa help Alhaja, pé why tálájà Alhaji wá fi allow àwọn tó ti wá ìṣubú Kaola kí wọ́n lò wọ́n against ẹ̀. Nǹkan tẹ́ni yẹn gbọ́ nìyẹn. Kò gbọ́ gbogbo tó dẹ̀kù tí mo sọ bí mo ṣe bú Kaola tó ní ìjọ yẹn tí mo pe woman yẹn ní asọ̀rọ̀ sọ́bótò, àbí kó pèèyàn lásọ̀rọ̀ sọ́bótò sórí kí ilé ìyá wọn nìyẹn àbí ti bàbá wọn, ṣé kìí ṣe insult? Wọn ò gbọ́ gbogbo yẹn o. Same thing ìyá kẹsẹ̀ tìyẹn náà, ìyá kẹsẹ̀ tì náà táwọn náà fi ń jòwèrè ara kiri o. Mo wá wo kọ́ mi, mo wá wo nǹkan tẹ́ni yẹn sọ. Kò tí tán o. Ẹni yẹn tún wá continue. Ó wá ní, "I'm sorry if I have insult you with my comments." Wàláì, mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún ẹni yẹn tí bí mo ṣe bá yín sọ̀rọ̀, mo kàn ń wò ní. Òun ni ẹ lè rí respond mi bẹ́ẹ̀ mọ́. Òun nìyí, òun ni iná fún iná yẹn ò ní jẹ́ kẹ́ rí àwọn kìnìún yẹn dáadáa. Òun nìyí, òun ni. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́, mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Ó dẹ̀ lọ kọ́ sí gbangba lórí social media wípé mo insult family ẹ. Ẹ jẹ́ kí n gbé yẹn náà wá fún yín kó má dàbí pé náà láì mo screenshot ẹ, mo keep ẹ torí ẹnìkan torí ọ̀la. Kẹ́ máa wo ogun social media, ẹ kẹ́kọ̀ọ́ lára Lady K. Ọ̀rọ̀ ẹnu mi tí n bá sọ, ẹ gbà, ẹ yẹ̀ wò, ẹ máa rí ọ̀rọ̀ ọlọ́gbọ́n níbẹ̀. Èyí tó bá ṣe múlò, ẹ lò ó. Èyí tó bá ṣe múlò, ẹ rọra filẹ̀. No be by force. Ẹ wá wo irú ẹni yẹn. Bí mo ṣe wá rí comment yẹn, kí wá bẹ́ síta, kí wá bẹ̀rẹ̀ sí ní ṣe show, kí wá máa bú pé ṣe tí wọn olórí burúkú ni wọn o. Ẹ wo bó ṣe bú mi, ẹbí ẹ wo ni mo bú, ẹbí ẹ wo ni mo ṣe, ẹ wo bó ṣe bà mí lórúkọ jẹ́. Ṣé mo wípé àwọn tí ò mọ gbogbo mà yẹn náà rí, wọ́n á wá fún mi, wọ́n á wá bú mi. But instead of that, Bible gan sọ ní ìbùkún ní fọ́mọ ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣiṣẹ́ ìrìjọ ẹ̀. Alájà Kaola, ẹ lọ fọgbọ́n ṣiṣẹ́ ìrìjọ yín, ẹ lọ ṣàtúnṣe. Mo wọnú inbox ẹ lọ, mo text ẹ pé kó jọ, mo fẹ́ mọ ẹ̀ṣẹ̀ mi. Ó ní mi ò ṣẹ̀ òun rí. Ẹ jọ tó yẹ lọ, ṣé kò gba ẹnu tán? Ẹ jẹ́ ń gbé tiẹ̀ tó kọ wá o, tó fi lọ kọ́ sí àti comment táwọn èèyàn fi bí pé ṣé mo ṣẹ̀. Máa gbé gbogbo ẹ̀ wá, mo screenshot ẹ̀, ó wà lórí fóònù mi, ẹ jẹ́ fi wọ̀nyí. The same ìmọ̀kan tí mo fẹ́ sọ fún woman yẹn di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ah, ẹ jọ, mo bọ̀, mo ń expect ẹrù kan látọwọ́ DHL. Wọ́n ti bá mi sẹ̀dẹ̀ láti Nàìjíríà látọ̀ the 16. Gbà tó máa délé mi lánàá, mo ń sùn lọ́wọ́, ọ́ pè mí, ò tètè gbé kọ̀, wọ́n ṣe lọ nìyẹn. So mo wá risk ẹ̀dùn àwọn lọ́ message mi sí pé wọ́n tún ti ń gbé bọ̀, kí n wà tà láti wọ́n má tún gbé lọ. Mo ń bọ̀, mo fẹ́ fi message ẹ̀ comment ẹ̀. Èèyàn tí mi ò mọ̀ rí o, èèyàn tí mi ò ṣe kí ni mo pẹ́, ẹ̀yìn ìyá mi, ẹ̀yìn bàbá mi tí mi ò mọ̀ rí, máa fi wọ̀nyí o. Àti nǹkan táwọn èèyàn tó fi ń dá lóhùn pé a ṣé Lady K ṣe ẹ ti tẹ́lẹ̀ ni, tó ní mi ìṣe òun, tó ní mo ṣe òun, pé mo insult àwọn ẹbí òun. Òun nìyí, she abused my family, òun ló kọ. Òun nìyí. Ọ̀nà méjì mo screenshot ẹ̀ sí náà, ẹyọ kan ni mo ṣe rí. Anyway, èyí tí mo ti rí, ẹ jẹ́ kí n fi wọ̀nyí ibi tó ti reply ẹni yẹn wípé mo ṣe òun. Òun nìyí. Ṣe ti rí pé ṣe tẹ́bà rí dáadáa, ẹjọ́ ẹ sọ fún mi. Ah, màámi, abiyamọ nínú re, màámi, ìṣẹ̀ṣe làgbà, ẹ káàbọ̀ sórí ètò mi oníwà yìí tì. Àwọn màámi nìyẹn, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kújọ́ mẹ́ta. Àwọn ẹ̀gbọ́n mi ń kọ́ bẹ̀, Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o, alálẹ̀ àgbẹ̀ wá o. Ẹ lẹ́mà, òun nìyí o, mo fẹ́ fi wọ̀nyí. Kódà ó tún sọ fẹ́ni yẹn pé wàláì, ẹjọ́ tẹ́ bá rí kíní, ẹjọ́ ẹ jẹ́ kí n mọ̀, màá lè dìímù iná system because mo fẹ́ kẹ́rí kó má dàbí rọ́. Òun nìyí tó ní mo abuse family òun. Òun lẹ́wọ̀ yìí, mo screenshot ẹ̀, mo kó sọ́wọ́. Ó ní she abused my family, so I give her back hot. Kan tó kọ síbẹ̀ fún mi ni ó ní so I give her back hot, ló fi ń bú mi ní comment section program oní program, lórí page oní page. But ìgbà tèmi wá wọnú inbox ẹ lọ tí mo wá chat ẹ wípé ẹ jọ, kí lẹ̀ṣẹ̀ mi?
Ó ní mi ò ṣe òun, ó ní mi ò ṣe òun, òun kọ̀ rí nírí wípé mo side Alájà Kaola. Ẹjọ́ yìí, tẹ́ bá wo program ìjẹta yẹn, ìjẹ́ mo side Alájà Kaola? Ìjẹ́ mo side ìyá yẹn tí mo tún sọ̀rọ̀ sí àyípa sọ̀rọ̀ sọ́bọ̀tò? Ìyá yìí ti sọ̀rọ̀ jù, ló dá wàhálà lẹ̀. Why will you be insulting the lawyer? Ẹ máa pariwo ọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé ilé ayé yìí, nǹkan gidi ò kí ń rìn, nǹkan burúkú ló máa ń rìn. Ìwọ̀nba tí wọ́n kọ́ọ̀tì lórí program mi tó post, ibi tó rìn dé, ibi tó rìn dé, mi ìrò bí mi tí mo ṣe program gan rérò tó tó bẹ̀ kẹ́ máa wáyé débi tó máa rí wípé yes, ọmọbìnrin yóò support. Ó bẹ̀bẹ̀ ni. Ẹ̀bẹ̀ tí mo bẹ̀ òun ni mọ̀mí Adébíyìnpé fi send request sórí program ní ìjọ yẹn, táwọn náà fi wọlé, tó fi wá ṣàlàyé pé àwọn náà ti pé Alhaji Akeugbagold pé wọ́n lọ́ máa fi woman ẹ̀ sílẹ̀ àti mo ní ẹ ṣe máa táwọn èèyàn tún kí àyẹ̀ ń bí báyìí. But ẹ wo ibi tí wọ́n lọ gbà yọ sí mi, ẹ wo ibi tó lọ gbà yọ. Gbogbo àwọn tó wá bí woman ilé rẹ̀ níbi tó ti ń bú mi, tó fi wá sọ fún wọn pé mo abuse family òun, gbogbo àwọn tó respond sí comment ẹ̀ yẹn, màá tún lọ tún kíní yẹn wá dáadáa, màá tún lọ tún wá. Ẹni wá dáhùn pé Lady K, don't judge what, don't judge that way, rádaràda, Mama Kaola is too much. Ẹni yẹn náà tún kọ síbẹ̀ pé kí n má judge bẹ́ẹ̀ yẹn, pé rádaràda, pé Mama Kaola tí wọ́n ti pọ̀ jù. Lára nǹkan tí wọ́n máa yẹn sọ ní o tó ń sọ, gbogbo wọn ṣẹ̀bẹ̀rẹ̀ sí ní reply fún tó ní mo ṣe family òun. Èmi tó wá ní mo ṣe family ẹ̀, mo wá wá bá ẹ̀ sìn pé ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Ó ní mi ò ṣe rárá rárá, kí n má bínú, kí n wá ti wá bẹ̀rẹ̀ sí ní jà, kí n wá máa jà, kí n wá máa jà. That is why kì í ṣe gbogbo comment tẹ́ bá rí lórí social media ní kẹ́ believe. Tó bá sọ fún yín wípé ah, Lady K àkàmọ́bi tó ti ń dóko, you believe it at your own risk. Ẹni tó sọ̀rọ̀ yẹn, tí ẹlòmíì bá lọ pé lẹ́yìn tó introduce ara ẹ̀ sí as Lady K, á ní kó má bínú, mistake ni. N tó máa sọ fún yín nìyẹn. Kì í ṣe gbogbo tẹ́ bá rí lórí social media lẹ́ máa react sí. Ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀, ogun yẹn máa ṣẹ́. Àwọn kan wà á ti gbé wọn kalẹ̀ gẹ́gẹ́ bí irinṣẹ́ Sátánì. They will come for you, you don't know them. They will come for you, and the more you answer them báyìí, o ti kó sọ́wọ́ ni, o ti tẹsẹ̀ bọ́ pápẹ́ wàhálà lórí social media. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ni máa fún ẹ gbàsìkò sọ́wọ́, máa pẹ́ ah, mi ò mọ eléyìí, kí ni mo ṣe fẹ́lẹ̀? Ẹni tó ń bá wí yẹn á máa lóun support lágbájá ni. Ẹ wo post tí mo ní mo ṣe náà, tí mo sọ fún yàkẹ́ sẹ́ẹ̀tì pé mi ò ní dá yín lọ́wọ́, àgbàlagbà ni. Ẹ wo owó olóṣùká ọ̀rọ̀ tó wá comment síbẹ̀, olóṣùká sọnù. Ẹ wo owó olóṣùká sọnù yẹn sì, tí n bá jáde fún, tí n bá bu, kò sọ́gbọ́n, máa fi ẹrù wèrè, ẹrù ọ̀rọ̀ tó máa wọ̀ lọ́rùn tó gbé sórí, máa fi bu gbogbo àwọn àáfà tó wájú olóṣùkà. Kí ni gbogbo wa wá ṣe fún mi? Ṣé wọ́n wá dákẹ́ kí n máa bú àáfà olóṣùkà lórí? Gbogbo wọn náà wá bẹ̀rẹ̀ sí ní jáde fún mi, wọ́n wá bẹ̀rẹ̀, ogun yẹn wá dé. But instead of that, kí ni mo ṣe? Mo ra block ẹ̀ ní go on your own way. Èmi ò jà sẹ́ẹ̀. No be today I don dey talk am pé mi ò jà. Lọ nílùú ẹ, wàá kó ní tiẹ̀ níwájú. Mo ti fìdájọ́ ẹ lẹ̀ fọlọ́ tó dá mi tó dá ẹ, because I don't know you. That is life. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lésì, kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń fèsì fún. Ṣùgbọ́n Alájà Kaola, she will never accept wípé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lésì. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ Alájà Kaola, ẹ̀yin àgbààgbà, ẹ túbọ̀ pé Alájà Kaola, ẹ bá wọn sọ̀rọ̀ kan stay away fún ogun social media. Iṣẹ́ dáwọ́ àwọn tó láwọn gbé dání kọ́ continue and kọ́ dẹ̀ stop àti máa boast ọmọ ìpìlẹ̀ ní mí, ọmọ ìpìlẹ̀ ní mí. Iṣẹ́ rere tẹ́ bá ṣe láyé máa fi tọ́ka yín wípé ẹ̀ mọ́ ni, kò gbọ́dọ̀ má ṣe, àwọn ẹni ire ló bì. Ìwà tẹ́ bá wù láyé fi tọ́ka yín pé ẹ̀ mọ́ ni, àwọn ẹni ire ló bì, ọmọ àwọn èèyàn dáadáa. Ayé ló máa júwèé yín, iṣẹ́ ọwọ́ yín ló máa polongo yín, ìwàsí yín, ìsọ̀rọ̀ yín, òun ló máa polongo yín. Ẹ lọ gbọ́ lórí social media, àwọn celebrity mi wà bẹ̀ tó yẹ pé kọ́ máa drag wọn láti ní dọ́là báyìí, ẹ ní gbọ̀ngàn kan. Ẹ wá jẹ́ kí wọ́n post ara wọn fún nǹkan rere, ẹ máa rí comment àwọn ayé bẹ̀, wọ́n máa gba títí wọn. À ń lára àwọn tó dẹ̀ tún wá yìn wọ́n, tó wá praise wọn, wọ́n ti wà níbi àwọn tó bú wọn rí o, tó drag wọn o, wọ́n ti wà ń bẹ̀rẹ̀. That is social media. Nítorí ìdí èyí, Alájà Kaola, ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣe àtúnṣe, ẹ lọ stop. Ẹ jẹ́ kí ogun ìjà ìsìn, ìjà ìsìn, ìjà ìsìn, ìjà ìsìn kó mí. Ẹ jẹ́ kó mí. Ẹ gbà láfíà láàyè nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó bọ́ kúrò nínú ogun. Gbogbo energy tẹ́ fi gbéra yé lọ kóòtù, ẹ jẹ́ ká fi fèsì Nigeria government pé wá, Nigeria government, kí ló dé tó ń pààyàn nílẹ̀ Yorùbá? Ẹ jẹ́ ká sue government. Donald Trump, wọ́n ti sue ẹ̀ sí kóòtù náà. Kí wọ́n lé dé lè sue Tinubu náà? A pẹ̀lú ẹni tó bà Nàìjíríà yẹn jẹ́ nípa wípé òtítọ́ à lè sọ, irọ́ ló kún ẹnu wa. Ẹ̀yìn ìkà la máa ń gbèsí, ẹ̀yìn àwọn alábòsí oníkìkìṣí la máa ń gbèsì. Tí gbogbo Nigerians bá parapọ̀ tó bá sue federal government, kò ní da fún jọ́ọ̀jì wèrè tó máa wá dájọ́ wípé government ló jàre, àwọn Nigerians ló jẹ̀bi. Adájọ́ yẹn gan a máa yọ. Ẹ jẹ́ sáré fún yín ní story kékeré kan, kò ń ṣe àní àní àní. Àwọn DSS lọ́dìdí sí tìmí dáhùn tó ṣàlàyé fún mi. Kì í ṣe DSS kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, gbàgbàtà ni mo ti sọ yìí. Àwọn máa ń ju jọ́ọ̀jì sẹ́wọ̀n ṣeré ni. Ẹ wò gbà tí jọ́ọ̀jì dájọ́ wípé kó release mi, wọ́n ní tiẹ̀ ló sọ.
Àwọn DSS nìyẹn o. Wọ́n ní tiẹ̀ ló sọ, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, and they refuse to release me. Ṣebí lọ́yà Pẹ̀lú mi tún padà wá give press release wípé judge ti ní kó fi mí lẹ̀ o, ṣùgbọ́n àwọn DSS ní rárá. Àwọn DSS ń gbé judge tó bá ti dájọ́ tí ò fẹ́ fọwọ́, wọ́n ya kí mọ́lẹ̀, wá sọ sẹ́wọ̀n, wọ́n á sọ sẹ́wọ̀n. Judge tó wà ní number 5 ní Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí DSS ló ṣe resign. Tí bá sọ story yẹn fún yín, torí àwọn DSS ó ya resign pé òun ò ṣe adájọ́ mọ́ nílùú yìí, òun fi ṣẹlẹ̀. Àwọn DSS dẹ̀ ló fún option, wọ́n nínú kó lọ sign pé òun ò ṣe mọ́ àbí ká sọ ẹsẹ̀ wọn lórí case àwọn ọmọ ìròbò méjì. Judge yẹn dẹ̀ dájọ́ wípé òkè, ẹ fà àwọn ọmọ yìí sílẹ̀. Àwọn DSS dẹ̀ láwọn ti gbọ́, wọ́n dẹ̀ kó àwọn ọmọ méjèèjì. Àwọn guys yẹn, mo sì fi wọ́n lẹ̀sẹ̀, wọ́n ti lò 13 years. Nǹkan tó jẹ́ kí n mọ̀ pa case yẹn nìyẹn lọ́dọ̀ àwọn DSS. Mi wàá mọ̀ bí wọ́n ti release wọn sí, mo sì fi wọ́n lẹ̀ sọ́dọ̀ àwọn DSS síbẹ̀, wọ́n ti lò 13 years. Hello, ẹ káàsán o. According to the time. Yes sir. Ọpẹ́ fọ́lọ́run sir. Ok, ẹ jẹ́ kí n parí program sir. Ok, ẹ̀yin lẹ message mi lánàá sir. Ẹ̀yà, ẹ má bínú sir. Màá tí bá ti parí program sì máa pè yín so that ẹ lè select àwọn tẹ́ fẹ́. Ẹ ṣé sir, ẹ ṣé, mo dúpẹ́. Yes sir. Ṣé ẹ gbọ́ mi? Wọ́n dẹ̀ sọ fún àwọn DSS pé ó dáa, ti gbọ́, a fẹ́ lọ ṣe paper tá a máa fi release wọn. Bọ́ ṣe ṣe fún mi lọ ṣe fáwọn guys yẹn. Wọ́n wá sọ fún mi nígbà tí mo bẹ̀ pé so kí má rò bóyá ti tèmi là kọ́kọ́, àwọn ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ káwọn guys yẹn padà sẹ́wọ̀n. Nígbà tó dẹ̀ máa dọwọ́ rọ̀lẹ́, judge dẹ̀ gbọ́ kókókó lẹ́nu ọ̀nà ẹ̀. Àwọn DSS dẹ̀ gbé mọ́tò débẹ̀, dẹ̀ lọ gbé judge náà. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Àníṣe bí wọn lọ dájọ́ káwọn fáwọn èèyàn sílẹ̀. The same cell táwọn guys méjèèjì wà, ọ̀dọ̀ yàrá wọn ju judge wọn síbẹ̀. A whole judge tó wà number 5 ní Nàìjíríà. Tí gbogbo ẹnu Nàìjíríà bá kò, tá a bá sọ òtítọ́, tá a dúró sórí òtítọ́, ìyà ò ní jẹ citizens of Nigeria. Ẹ jẹ́ ká lọ mú ìbẹ̀rù kúrò, ẹ jẹ́ ká ní ìgboyà, ká sọ òtítọ́, ká stand for the truth. Àwọn olórí rí wa bẹ́ẹ̀ ni pé coward ni wá, òun ló ṣe ń treat wa bí ẹran. Wọ́n rí wa bẹ́ẹ̀ wípé coward, ọ̀lẹ ni wá, àlẹ́ ní Nàìjíríà government ṣe ń ṣe wá bí ẹran. Tí gbogbo Nigerians bá yí ojú padà pátápátá, tí ò kó anybody, tí kì í ṣe pé àwọn ọ̀pá máa fà báyìí, àwọn ọ̀pá máa ní báyìí ni, tí ò sí yẹn bẹ́ẹ̀. Ta ni Nigerian government? Ta ni Nigerian government? Ìgòjú Tinubu ló máa kọ́kọ́ yọ sọnù, rabaraba ló máa bá dé sẹ́ẹ̀. But look at us, òtítọ́ kò sí lẹ́nu wa, àfi irọ́ pípa, àbòsí, kádẹ̀ báyé ọmọ ọlọ́mọ jẹ́ tó ta ìjòkó tì nìyẹn nílùú Nàìjíríà. Iye ẹ̀dẹ̀ ló ń jẹ wá lọ ìlú yẹn. Bó ṣe ju judge sẹ́wọ̀n nìyẹn. Wọ́n wá ń retí àwọn lọ́ọ̀yà tó máa dìde fún. Ẹ jẹ́ kí n burst brain yín, lọ́ọ̀yà márùn ló tún wá ṣẹ̀wọ̀n bẹ̀ lórí case tí mo rán sọ fún yìí. Nígbà táwọn DSS sì tì mí dáhùn, tó ń ṣàlàyé fún pé sọ kí má rò bí ẹ ti tèmi yẹn ni ràbà. Nígbà tí mo sọ fún wọn pé ṣé bó ti ní ká release mi kí n máa lọlé, kí ló tún dé? Wọ́n ní kí ni? Wọ́n ní ta lèmi tí judge kan á ní kó fi mí lẹ̀. Wọ́n láwọn tó jù mí lọ. Ace, wetin we do so so so, wetin we do so so so. Wọ́n ṣe pé àwọn jọ lé mi lórí nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní gist mi. Ọwọ́ ìṣẹ̀lẹ̀ kó àwọn guys yẹn wá. Àwọn guys yẹn lo gold nínú cell. Kẹ́lẹ́ wọ́n pé àwọn guys yẹn gan ti kọ̀wọ̀ sínú cell bẹ́ẹ̀. Wọ́n lo gold chain, special food ló ń jẹ. Àwọn guys méjèèjì tí mo sọ yìí, àwọn guys yẹn wá dé lọ́wọ́ ń ṣàlàyé fún mi pé, "Lady K, calm down, you will go one day," pé kọ́ báyìí kọ́ báyìí ló ṣẹlẹ̀ sáwọn náà táwọn fi wà ń bí. Mo ní láì fi wà ń bí fún 13 years. Ẹ wá fẹ́ kẹ́mi náà lọ 13 years níbí báyìí, Ọlọ́run ò ní jẹ́ èmi ń lọ tèmi. Wọ́n ní kí calm down pé màá lọ. Wọ́n wá fi wá sílẹ̀, àwa jọ sọ̀rọ̀ nínú compound bẹ́ẹ̀ ni mo wá fi wá sọ pé ee, ṣé bíbí ṣe rí lélẹ̀? Ẹ wá ní kí n gbọ́ pé wọ́n sọ̀yọ̀ sẹ́wọ̀n, kí n má ro oríṣiríṣi, kí n má bara jẹ́, má bara jẹ́ fa, torí kò easy. Gbogbo àwọn lọ́ọ̀yà tó wá ń dìde pé what rubbish, wọ́n ṣe máa ti judge mọ́lé lórí kíni? Tí lọ́ọ̀yà lè bá ti lè wá, ẹ mọ̀ ó fẹ́ ṣe case pẹ̀lú DSS, wàá mú ìwé wá fún wọn. Tí lọ́ọ̀yà lè bá ti lè dé báyìí, àwọn people yẹn wọ́n ya wèrè gan. Àìlèsọ̀rọ̀ wá òun ló jẹ́ káwọn Nigerian government máa wá lu àwọn DSS yẹn fi fìyà jẹ wá. Àwa làbá máa lò wọ́n fi fìyà jẹjọba Nàìjíríà. Àìlèsọ̀rọ̀ wá ní. Lọ́ọ̀yà tó dé báyìí wípé ó yá fẹ́ bá yín ṣe case ń tẹ́ rí tẹ́ fi lè gbé èèwọ̀ judge sọ sẹ́wọ̀n láì ṣe pé invite, láì ṣe anything fún yín, lórí pé ó dájọ́ pé ẹ fi àwọn guys sílẹ̀ kó máa lọ, wọ́n ti win ní case yìí, a fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́, ẹ pàdé wa ní court. Lọ́ọ̀yà yìí ò lọ, ọsàn yẹn náà sẹ́wọ̀n. The same cell, ọwọ́ àwọn gbogbo wọn jọ síbẹ̀ títí títí tó fi dórí lọ́ọ̀yà márùn. Gbà tó dórí lọ́ọ̀yà márùn ní lọ́ọ̀yà kan kò wá mọ́. Àwọn lọ́ọ̀yà wọn zan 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 zan, ọwọ́ kó wọn jọ sí cell bẹ́ẹ̀. Àwọn DSS ló sọ fún mi pẹ̀lú àwọn guys yẹn, ọwọ́ kó wọn síbẹ̀. Ṣé wọ́n gbé lọ́ọ̀yà Pẹ̀lú mi? Ṣé wọ́n ti lọ́ọ̀yà Pẹ̀lú mi mọ́lé ní lórí case wa? Wọ́n lọ sọ́fíìsì lọ́ọ̀yà Pẹ̀lú mi, wọ́n lọ dá gbogbo bẹ̀rù. Wọn ò bá máa yẹn lé, wọn ò bá lọ́fíìsì, wọ́n scatter gbogbo ọ́fíìsì ẹ̀. Lọ́ọ̀yà Pẹ̀lú mi dẹ̀ fẹsẹ̀ yìí lọ́ba wọn pé kí ló ṣe yín? Ṣé wọ́n ní ẹ fi ọmọ yìí sílẹ̀, ẹlẹ́ẹ̀fi sílẹ̀ ló jẹ́ kí n ṣe press release? Ọ̀dẹ̀ wa mú lọ́ọ̀yà Pẹ̀lú mi bẹ́ẹ̀ náà, ọ̀dẹ̀ sọ sísẹ́. Ọpẹ́lọpẹ́ àwọn bàbá Fálànà, Ọpẹ́lọpẹ́ wọn náà ṣe ọ̀rá fi lọ́ọ̀yà pẹ̀lú mi náà sílẹ̀, tí ẹ̀ṣẹ̀ tó wá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn tó fi fi wá sílẹ̀. Ìgbà tó dé stage kan, kò sí anybody tó ló wá fún judge yẹn mọ́, because judge ti wà ń bẹ̀, SAN márùn ti wà ń bẹ̀. Àwọn àjọ ṣe fàájì bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ẹlẹ́wọ̀n tó ń jà fún wọn. Láwọn DSS ló wá ẹ̀ṣẹ̀ wá ránṣẹ́ pé ó yẹ ẹ̀yin tẹ́ bá tún fún ẹ wá, ẹ máa bọ̀ wá, a wà lé fún yá, máa kó yín. Gbogbo ìwé tó wá fi wá kó àwọn people yẹn jáde, wọn ò yọjú sọ́dọ̀ àwọn DSS, wọ́n mail wọn ni. Orí mail lọ ti ṣe mí sí, orí Zoom làwọn lọ́ọ̀yà, àwọn jọ́ọ̀jì tó tún wá senior máa yẹn ní gbogbo wọn ti wá dìde lọ ti wá ṣe mí ti pé kí ló ṣẹlẹ̀, ẹ ṣe jẹ́jẹ́, ṣé a gbọ́dọ̀ pariwo eléyìí síta káyé gbọ́? Ẹ calm down. Ẹni yóò ṣe now as a judge, ẹjọ́ tó yẹ kó dá ló dá. Ibi tẹ́ máa ti mọ̀ wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up kí yà má bàjẹ́ wá gbé nílùú Nàìjíríà. Orí Zoom lọ ti wá ṣe gbogbo meeting, lọ ti ṣe everything, lọ fi wá fi judge yẹn lẹ̀ with condition: is either you resign àbí kò tún ẹjọ́ yẹn dá wípé àwọn guys yẹn ọ wà guilty. Lọ ní judge yẹn fi resign pé òun ò ṣiṣẹ́ mọ́. Ó dẹ̀ resign, kò dúró kóun lo tẹ́nu òun pé kóun gba ẹ̀tọ́ òun lọ́wọ́ Nigerian government. Ó resign straight, ó dẹ̀ resign by ó relocate, ó fi ìlú yẹn sílẹ̀ ni. Ẹ wo irú yẹn, ẹ wo irú yẹn. So ẹ jọ, gbogbo ẹ̀yin tó bá yẹ kẹ́ ṣàtúnṣe kálàáfíà lè jọba nílùú Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe. Nílẹ̀ Yorùbá, kò sí tó kọ́ nìkan Nàìjíríà, because Nàìjíríà is a gunner. Ẹ jẹ́ ká ṣe. Kí ni bàbá tó gba gold tí mo ní mo fẹ́ play fún wa? Ṣé mo ṣì lè play ẹ̀ ṣá because of time? Anyway, ẹ̀yin tẹ́ bá fẹ́ wo program yẹn, lọ sórí page bàbá tó gba gold, ẹ lọ wò, kẹ́ lọ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí mo sọ nínú program tí mo ṣe, because a ti lọ 1.5 hours, time ti lọ. Ẹ lọ wò, kẹ́ gbọ́ nǹkan tó sọ. Bàbá yẹn ní wípé àwọn ò ní dẹ̀yìn láti máa sọ fún pé ẹ má bá oníṣẹ̀ṣe jà mọ́. Wọn lára bí táwọn ti ní ọ̀tá náà tún nìyẹn. Wọn láwọn máa continue àti máa sọ pé a gbọ́dọ̀ bó oníṣẹ̀ṣe jà, a gbọ́dọ̀ bá Kírísítẹ́nì jà, mùsùlùmí ò gbọ́dọ̀ bára wọn jà mọ́. Ẹ jẹ́ kàlàáfíà kó jọba. Tí ẹnu gbogbo wa bá kò, a máa gbára wa kúrò lóko ẹrú. Ẹ lè wá sórí platform mi sìn kẹ́ gbọ́ pé ẹ Lady K go against àwọn oníṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà ni mo máa ń pariwo. Àánú la rí gbà tá a fi gba Bíbélì àti Kùránì. Mo ti sọ níbẹ̀rẹ̀ program yìí, tó bá ń ṣàánú tá a rí gbà ní tá a máa ṣe nìyẹn. Àánú tá a wá rí gbà yẹn, má jẹ́ ká misuse ẹ̀. Ẹ jẹ́ ká lò lọ́nà tó tọ́ tó yẹ. Kì í ṣe ká wá máa fi jàjà ìsìn, ìjà ìsìn, ìjà ìsìn, ìjà ìsìn, ìjà ìsìn, ìjà ìsìn làwọn mùsùlùmí ìjà tí gbogbo ẹ fi débi tó dé. Ìyí tí máa fi kásẹ̀ tòmílẹ̀, Alájà Kaula, ẹ ríra yín nìrí wípé Ọlọ́run sì fẹ́ yín, because bàbá tí mo jọ má ṣe picture yẹn àti wọn pọ̀ yìí kọ́ ló tún bàbá mi ṣe dáadáa fún bàbá yìí. Bàbá yìí sọ statement kan, wọ́n ní lẹ́yìn eléyìí àwọn mùsùlùmí ò tún ní jà mọ́. Inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ jẹ́ ká gba ìfẹ́ láàyè, ká gba àlàáfíà láàyè, Ọlọ́run ó sì fún wọn ṣe. Gbogbo àwọn àgbààgbà mùsùlùmí tó fẹ́ dìde láti paná ogun ìjà, ìjà lónìí, ìjà lọ́la, ẹ ní gbọ́ pé àwọn oníṣẹ̀ṣe gbéra wọn lọ sẹ́wọ̀n, ẹ ní gbọ́ pé àwọn pásítọ̀ gbéra wọn lọ sẹ́wọ̀n, ẹ ní gbọ́ pé wọ́n arrest ara wọn. Àfi mùsùlùmí, mùsùlùmí, mùsùlùmí. Ẹni tó bá tún wá dá sí báyìí, ẹ lẹ́ẹ̀fọ́rí ẹ̀ fàgbọ̀n. Ṣé ohun tẹ̀yìn ṣe é dání kò dáa, ó dojú tì yan. Ṣé Nàìjíríà nìkan ló ti ṣe ìsìlámù ni? Ìsìlámù mélòó lẹ́yìn lánàá country lẹ́gbẹ́ wípé wọn ò jẹ́ ká yé omi, wọn ò jẹ́ kí ìlú sinmi? Because the more tẹ́yìn mùsùlùmí jà, ẹ̀ ń da ìlú Nàìjíríà láàmú. Ọlọ́wọ́ wá fún bàbá ìṣe kálájà rí ní rí wípé Ọlọ́run tún lo àwọn láti fi ṣe àtúnṣe gbogbo áwò ìjà ni. Wọ́n ti ní gbogbo àwọn tó ń jà pátápátá, wọ́n máa sort ẹ̀ out. Tó bá ti bá yí sort ẹ̀, jẹ́ kó tọ́ síbẹ̀. Ẹ gbà láfíà láàyè kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Bàbá yìí láwọn wà fún ìṣerere dáadáa ilẹ̀ Yorùbá. Èèyàn tó bá ti wà fún ìṣerere dáadáa ilẹ̀ Yorùbá, èèyàn tó fẹ́ kí ìran Yorùbá bọ́ nínú òṣì àti ìyà ni. Ọlọ́run ló gbé àwọn dìde wá. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, enough is enough. Alájà Kaula, Ọlọ́run nìkan lọ́ba tó pé. Ẹ lọ yẹra yín wò, ibi tó bá kù sí, ẹ ṣe kí ni, ẹ ṣàtúnṣe. Then tọ́kí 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 tọ́kí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ limit ẹ. Tẹ bá ti wà níbi tẹ ti fẹ́ ṣe wá sí yín, ẹ go straight to your point. Ṣé tí bá fún ẹ lépè, tí bá fún ẹ lépè pé àìsàn yẹn ló máa pa ọmọ tó ń sọ yẹn, èmi mọ̀ pé ọmọ ẹ̀kọ́ kò ṣàìsàn o, ìwọ làìsàn máa pa. Òótọ́ mo sọ fún ẹ yẹn. Ẹ̀yin ò níṣẹ́ ẹ̀ ní làákàyè ju kẹ́ máa lọ comment section lọ, kẹ́ máa lọ kọ́ síbẹ̀, ọmọ yín sick, ọmọ yín sick. Ẹ lẹ́yìn fún ara yé, ayé yín ti bàjẹ́, orí yín ti burú. Wọ́n ní ẹ bọ́ta kẹ́ lọ ṣe rally Yorùbá Nation, káyé tọrọ owó kiri orí social media. Ẹ bọ́ síta, ẹ̀yin ò lè alápá má ṣiṣẹ́ yìí. Ẹ má wá sórí platform tèmi wá tọrọ owó pé ara ọmọ òyà, ọmọ yín sick. Sórí platform yìí, èèyàn mélòó ló dún ẹ lóyún bíbá? Tọ́ka ẹni tó fún ẹ lóyún lórí platform mi tó fi gbé ọmọ wá bá apá rẹ òyà, kó fún ẹ lówó kó fi ra oògùn fọ́mọ lẹ́yìn òpònú amukú mẹ́kọ̀ọ́ yìí. Ara àwọn tó bà lu Nàìjíríà jẹ́ nù, ara àwọn tó ṣe kíni tó bà Nàìjíríà jẹ́, òun ni wèrè tó kọ comment síbi. Ara àwọn àìlèsọ̀rọ̀, àìlèsọ̀rọ̀, àìlèṣiṣẹ́, alápá má ṣiṣẹ́, olè, ọ̀lẹ ọ̀fọ́n, àfi kọ́ máa gbégbá bára kiri lórí social media. Olórí búṣọ́ Ọmọ òsìkì o, irọ́ ló ń pa o. Mo fẹ́ delete comment yẹn ni, mo ti block wèrè. Ọmọ òsìkì o, ọmọ òsìkì, owó tó máa fi ra cream ló ń wá o. Nínú wáàsí bàbá ìkan tí mo wò, bàbá yìí ní ẹbí àwọn obìnrin alásàlátù, ẹbí wọn lérè pé kí wọ́n ka áyà báyìí báyìí báyìí. Bàbá yẹn ní wọn ò mọ̀, ṣùgbọ́n gbogbo cream tó wà láyé yìí ni wọ́n mọ orúkọ cream tó da, wọ́n mọ èyí tó gbọ́ kúrọ́kúrọ́, wọ́n mọ èyí tó gbọ́ fo, wọ́n mọ èyí tó gbọ́ pimples, wọ́n mọ èyí tó gbọ́ èélá, wọ́n mọ èyí tó gbọ́ stretch mark, ṣùgbọ́n wọn ò mọ orúkọ tó lè fi gbara wọn kúrò ònúyà nílùú Nàìjíríà, àfi kọ́ máa tọrọ owó kiri. Ara wá sí bàbá yìí, ara tó jẹ́ láìkí bàbá òun. Tí ọbọ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, àlàáfíà ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì, ó ṣe kókó. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. A ní ìrìnjú bẹ́ẹ̀ lọ lórí ètò mi ní lè play anything mọ́. Èmi fúnra mi gan ti rojọ́ 1.5 hours, so time ti lọ. So a ti kúrò lórí topic Alájà Kaula nìyẹn. Alájà Kaula, ìbáwá wù yín kí ohun tí mo sọ yìí kó dùn yín, kó ka yín lára. Tó bá dùn yín, ibi tó ti gbà dùn yín yẹn, ọ̀rọ̀ tí mo sọ yẹn, nǹkan tí mo sọ tó dùn yín yẹn, òun ni kẹ́ wá oògùn fún. Tẹ́ bá wá oògùn fún, tẹ́ ṣàtúnṣe lórí ẹ̀, ojú ọgbẹ́ yẹn á san o, kò ní dùn yín mọ́ o. Ẹjọ́, torí Ọlọ́run, Kaula o, Kaula, Kaula, ẹjọ́ pé yìí fún rẹ̀. Ire la fẹ́ máa gbọ́ kọ́ pé Kaula fún ire la fẹ́ máa gbọ́. Ká ní pé bí wọ́n ṣe ń pariwo yín lójoojúmọ́ lórí social media ń sìn là ń gbọ́ wípé, ah, Kaula ṣẹ̀ṣẹ̀ ra plane, Kaula ṣẹ̀ṣẹ̀ kọ́ estate kan, Kaula ṣẹ̀ṣẹ̀ ṣe kiri kan, máa níbi tẹ́ ṣe títí yín sí nìyẹn. Òkìkí lẹ fi ń lówó, ṣùgbọ́n bá ṣe ń polongo yín, to me, owó yín lọlẹ̀, ọlá yín lọlẹ̀, iyì yín lọlẹ̀, kò sí kankan. Bí nǹkan bá wà níwọ̀n ní wọ́n yín kọ́ pariwo yín ní 500,000 lórí social media. Bí nǹkan bá wà níwọ̀n ní máa pariwo pé jẹ gbèsè 12 million, kẹ́ẹ̀dẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe sọ gbèsè bàbá Akéwùgbà Gold ẹ́ kẹ́ lọ ṣàtúnṣe. Àwọn oníwàásí ìsọnù tó wọ́n ń pè ní ọ̀rẹ́ lànà ọ̀tá lónìí fún yín, ẹ sọ fún wọn wípé ọ̀rẹ́ títí ayérayé lẹ́yìn àtàkéwùgbà Gold màmá ṣe. Ẹ ò jà mọ́. Ọlọ́run lu ẹ̀yin méjèèjì ni láti fi paná ogun Ìsìlámù, torí ẹ̀yin méjèèjì náà lẹ ní ìfẹ́ ara yín jù nínú gbogbo àwọn tó ń ṣe ìsìlámù. Àwọn tí mo rí pé wọ́n ní ìfẹ́ ara wọn jù náà nìyẹn. Gbogbo àwọn tó kù, ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, ọ̀rẹ́ ojú lásán òun ni wọ́n bá wọn ra wọn ṣe. Àwọn tó ní ìfẹ́ ara wọn dénúdénú jù, àwọn náà ni wọ́n sá sí lábẹ́ ẹ. Ọlọ́run wá ṣe kí ni, ó wá yí kíní yẹn padà láti fi paná ogun, kẹ wá jẹ́ kó gun ó mí. Ó tún wá kù sọ́wọ́ ẹ̀yin méjèèjì. Tẹ́ bá fẹ́ kó gun yẹn kó ṣe kí ni, kó mí, tẹ́ bá fẹ́ kọ́ lọ́wọ́ kó ṣe yín lóhun èlò dáadáa yẹn kálẹ̀, ọwọ́ ẹ̀yin méjèèjì ló tún kù sí báyìí. À nínú jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá raṣọ òun mọ mi sáré òkè wá bá mi ra o.
Apartments, a reliable and standard apartment that stand out among its peers. Our services include short and long stay, 24/7 electricity with standby mechanical generator for backup, 24/7 drinkable water, fully equipped kitchen with fire extinguisher, smart televisions, DSTV, free internet service, availability of errand staff 24/7, housekeeping, serene environment. What are you waiting for? Check us out at Dearest Service Apartment today and you will be glad you did.
Bẹ́ẹ̀ni, lọ́jọ́kọ́jọ́ kìló ládìí ẹwà Jare Service Apartment, láàyè ìfọkànbalẹ̀ tógunlọ́gbọ̀ àwọn arìnrìnàjò ń forí pamọ́ sí. Ẹ̀yin tẹ́ ń bọ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ wá ń wá ààyè tó jojú ní gbèsè, Jare Service Apartment, ibẹ̀ gan ni kẹ́ ẹ máa bọ̀. Wọ́n wà ní number 1 Ajani Village, Máfolúkọ Sòdì, Lagos State. Ìrìn ìṣẹ́jú 2 péré ní sí Murtala International Airport. Ààbò ẹ̀mí àti dúkìá tó yanrantí wà ń bẹ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́. Jare Service Apartment ó dára tán kó.
For booking and reservation, 070 8416 1830 or +121 56 26 8270. WhatsApp only.
Jare Service Apartment, àti gbọ́ nípa yín nìyẹn, ọ̀dọ̀ yín là ń bọ̀.
Yes, so Dairy Service Apartment, fún àǹfààní ẹ̀yin tẹ́ bá need apartment tẹ́ fẹ́ lodge sí ní Nàìjíríà, 2 minute drive sí International Mohammed Airport, 2 minute drive, 24 hours light, 24 hours internet, security, gbogbo àwọn òṣìṣẹ́ tó mú yes, gbogbo wọn ló wà ńbẹ̀. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí kí fún yín ní phone number wọn. Ibẹ̀ wà òkè dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ a sì máa padà wá ṣe program, nítorí pé kí ni, Ọlọ́run sí lẹ́yìn alábòsí. A sì máa ṣe program lórí case Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho. Ẹ wọ́n ti lọ kóòtù lẹ́nìí o. Ẹ mọ̀ wípé Ìbà ó sue olóyè wípé olóyè jump into his privacy. Ìyẹn voice note tó ti jáde tó ti ń fà láti ṣé last year ni àbí last 2 years tó ti ń fà, last 2 years, yes, tó ti ń fà yẹn. So wọ́n ti lọ sí court. Ìbà Gani Adams lẹ́yìn làwọn fẹ́ gba 5 billion, 5 billion lọ́wọ́ olóyè Ìgbòho, àti 5 billion àti 5 kọ́bọ̀, ilé ẹjọ́ ti dẹjọ́ nù. So àwọn padà wá ṣe program lórí ìyẹn, ká má dọ́mọ pọ̀ ní má sí eléyìí. Kaula lóní, Kaula, Kaula. Ẹ now, ẹ wá ra aṣọ, ẹ wá ra wig, ẹ wá ra gbogbo nǹkan tí mò ń tà. Ẹ ṣàánú mi, ẹ wá bá mi rajà. Ẹ wá, mo ń bọ̀, mo fẹ́ gbé kinní ikú, mo fẹ́ gbé àwòrán kúrò.
Welcome to Jerry Service Apartment.
Ẹ má bínú jàre, kí ló ń ṣẹlẹ̀? Ẹ má bínú o. So ẹ wá láṣọ o. What a shame, Nigeria is a scam. Ah, ṣé ìṣẹ̀ṣẹ̀ mọ́ ni màámi? No be today. Ah, màámi ni o. Chai, mi wọ́n pààyè ni.
Mi wọ́n sáré wùyẹ́ tẹ́lẹ̀, orúkọ yìí ni mo kọ̀ kọ́kọ́ wọ Elizabeth ni mo wọ̀. Ẹ káàbọ̀ sórí ètò màmí, ẹ kújọ́ mẹ́ta mà, ẹ ṣe wẹ́ kú tọ́jú wa mà. Now ẹ wá ra aṣọ, ẹ wá ra wig, ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ ṣàánú mi o. Ẹ jẹ́ gbé Kaola kúrò studio, ẹ lè rí ohun tí mò ń tà. Nǹkan tí mò ń tà ní ẹ wá bá mi rẹ̀. Ẹ wá ra aṣọ ìgbàlódé, aṣọ àwọn mọ́mì wa, aṣọ àwọn dádì wa. Ẹ wá ra aṣọ tó fine, ẹ wá ra jewelries, ẹ wá ra àwọn purse, ẹ wá ra àwọn perf, àwọn lọ́fíńdà, àwọn lọ́fíńdà spiritual items ni o, kì í ṣe àwọn lọ́fíńdà fàájì o, àwọn ti spiritual items lóríṣiríṣi. Mi ní polówó lọ títí kí n lè lọ attend sáwọn tí mo fẹ́ attend sí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá wo ètò yìí, ẹ bá mi pín káàkiri, ẹ bá mi ju sí Ìyá Set, ẹ àìrà àbí kí ló ń pe màmá yẹn, ẹ bá mi jù sí wọn, ẹ bá mi pè, ẹ bá mi pè. Ẹ̀yin tẹ́ bá fẹ́ cut, ẹ tún cut. Tẹ́ bá fẹ́ cut, mo mọ̀ pé táwọn ayé máa cut lọ́tẹ̀. Ibi tí mo ti ranjú mọ́ Kaola lọ́ máa cut. Ibi tí mo ti ranjú mọ́ Kaola, ibẹ̀ lọ́ máa tún bá mi cut síta. Pẹ̀lẹ́ dúkẹ́ ó ti pariwo lé Kaola lórí. Kò sí tẹ cut bẹ́ẹ̀ tí ó dùn mọ́ mi nínú. Ẹgbẹ́ ẹjọ́ lọ bí tó bá fẹ́ lọ, kí òtítọ́ ó ṣàtijọba, ó ti lékè irọ́ ni mo wà áfíà. Ẹ̀yin oní monetization social media, ẹgẹ kò sí tó fi ń ṣèyàn. Ẹ wá rajà, ẹ má wá gbàgbé ogun léṣe tí ọ natural herbal. Ẹ wá ra pakuru mọ́kòtò dáadáa, gbogbo ẹ̀yin tá lè dóbò dáadáa, ẹ wá ra o. Alájà, ẹ wá ra oògùn yìí fún bàbá Istijaba, á lè máa gbọ́ṣẹ́ yín, èèyàn kò ní dó yín mọ́ débi tó máa tún wá pariwo yín lórí social media. Ẹ dúró sójú kan ń tẹ́lẹ̀ ló lélẹ̀. Mo ti rí pé ẹ̀yin mo fi jọ àjọ fẹ́ràn òkó dídó ni, èmi ò kàn pín tèmi kiri ni. Ojú kan làdá tèmi máa ń ní òun ní. Ẹ wá lọ kí n fàlájà kí n fi wọ́n polówó. Ẹ ó yá, ẹ wá rà ìyá kẹsẹ̀tì sí àtijọ́ tí mo ti pariwo pẹ́ gan. Ẹ̀yin tẹ́ bá mi tó bá mi dò ìyá kẹsẹ̀tì, mo fẹ́ fún wọn lóògùn. Mi ì tí ì rí èèyàn kọ́kọ́ pè mí pé àmọ́ mo boyfriend ìyá kẹsẹ̀tì kò dẹ̀ da. Ó túmọ̀ sí pé èèyàn ò fẹ́ràn ìyá kẹsẹ̀tì ni. Tẹ́ bá fẹ́ràn ìyá kẹsẹ̀tì, ẹ ti fún mi ní contact man friend wọn, màá ti send oògùn manpower, màá ti send ẹ̀ sí ẹni tó ń gbọ́ṣẹ́ ìyá kẹsẹ̀tì, á lè máa bá mi dó wọn dáadáa sí ẹ̀yà máa lè máa fresh sí. Òun ní jẹ̀díjẹ̀dí, jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ eléèbó, ẹ jẹ̀dí ò máa fà o, kò mọ pásítọ̀ o. Jẹ̀díjẹ̀dí kò máa fà, kò mọ pásítọ̀ o. Ẹ wá ra oògùn jẹ̀díjẹ̀dí, ẹ wá ra oògùn manpower, ẹ pakuru mọ́kẹ́dọ́ dáadáa, ẹ dóbò dáadáa. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ire owó, ọmọ, àlàáfíà àti ẹ̀mí gígùn ó máa jẹ́ ti gbogbo wa ní àṣẹ Èdùmàrè. Bí ọ̀sẹ̀ ṣe ń parí lọ, ẹ gbogbo ayé wa ṣe kí ni, á dópin. Ogun jíjà ayé wa dópin, ìbànújẹ́ ayé wa dópin, ẹkún ayé wa dópin, àìní ayé wa dópin, ìyà kọ́ máa pa àwọn èèyàn ní Nàìjíríà ó máa dópin. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, ó dàbọ̀. Gbogbo ayé sọ̀rọ̀ sọ̀rọ̀ tẹ́wà pẹ̀lú lórí ètò, mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Màámi ìṣẹ̀ṣẹ̀ làgbà, mi ní wá yín tì, mi ní wá yín tì, mi ní wá yín tì, mi ní wá yín tì lágbára Ọlọ́run tọmọtọkọ. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ kú gbà gbogbo àwọn ìyá dáadáa nìyẹn, àwọn nínú rẹ ọlọ́kàn rẹ. Gbogbo yín náà ló nínú rẹ ọlọ́kàn rẹ. Ṣe mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn. So àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan wà tó yẹ pé ah, mo gbé fún wọn o. So bó ṣe jẹ́ nìyẹn. Irú mo ṣe jẹ́ peacemaker tí mo bá wà láàfíà, làwọn náà máa wà láàfíà. Wọn like kéèyàn jà. So tí ó jẹ́ like wọn gan nìyẹn. Ẹ ṣé gan, ó dàbọ̀. A ṣì ń padà bọ̀.